Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé ni ó mọ yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára ní gbogbo ọ̀nà sí mi o. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé ni ó mọ yìn Bàbá lógo. Mo yin Olúwa fàánú rẹ̀ láyé mi. Ó ṣé bàbá rere, ìwọ lọba tó dá mi láre, tó sọ̀rọ̀ mi dayọ̀ lójoojúmọ́. Ó dá mi sí, èmi yọ̀, mo yin Bàbá lógo. Ó gbé mi ró, ó fún mi ní ìṣẹ́gun pípé. Nígbà gbogbo lèmi ó máa gbé Bàbá ga o. Mo yin Olúwa, hallelujah, hosanna sọlọ́run mẹ́ta lọ́kan. Ọba tó mú mi bẹ̀rẹ̀ oṣù kẹjọ láyọ̀ àtàlàáfíà. Ìrìnàjò oṣù kẹjọ, ó tún mú mi rí ọjọ́ tí ó gbẹ̀yìn rẹ̀ láyọ̀ àtàlàáfíà o. Àánú, oore ọ̀fẹ́ mo rí gbà o. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa fún títóbi rẹ̀ láyé mi. Ìwọ tó mọ̀re bàbá nínú àjò oṣù kẹjọ, jẹ́ ká jọ kí, jẹ́ ká jọ yìn, jẹ́ ká jọ gbéga o. Torí òun lọ́ba tó dá wa láre, òun lọ́lọ́run o, tó fún wa níṣẹ́gun, òun lẹni tó gbẹ̀ní kọ̀ọ̀kan wa là nínú ewu gbogbo pátápátá. Àánú rẹ̀ ló gbé mi ró, ọba ayérayé, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá àgbà o. Àánú rẹ̀ ló gbé mi ró, Ọlọ́run alágbára jùlọ, atóbi jùlọ, ọba tí kì í gbàbẹ̀ tẹ́lẹ̀ rárá lọ́wọ́ ẹnikẹ́ni. Àánú rẹ̀ ló gbé mi ró o, láti bẹ̀rẹ̀ oṣù kẹjọ títí dé ó fi dé ọjọ́ òní tí ń ṣe ọjọ́ 2 tó parí oṣù kẹjọ yìí. Àánú rẹ̀ ló gbé mi ró o. Àánú rẹ̀ ló gbé mi, àánú rẹ̀ ló gbé mi, àánú rẹ̀ ló gbé mi ró. Ni mo ṣe yan fada níwájú gbogbo ènìyàn láti lè máa yìn ọ́ lógo bàbá rere. Àánú rẹ̀ ló gbé mi ró o, ọba ayérayé. Èmi ni má ṣe bẹ̀rù, má ṣe fòyà, má ṣe mikàn, ológo jùlọ o. Àánú rẹ̀ ló gbé mi ró o, ẹ̀rù jẹ̀jẹ̀ ọba àwọn ọba, ológo dídán, èmi ni tó ń jẹ́ èmi ni o. Àánú rẹ̀ ló gbé mi, àánú rẹ̀ ló gbé mi, àánú rẹ̀ ló gbé mi ró. Ṣebí àánú rẹ̀ ló dá mi sí o, táyà tọmọ gbogbo ilé mi pátápátá o. Àánú rẹ̀ ló dá mi sí o, Ọlọ́run alágbára jùlọ, ológo dídán.
Àánú rẹ ló dá mi sí, tèmi tóhun gbogbo tí ń ṣe tèmi pátápátá o. Àánú rẹ ló dá mi, àánú rẹ ló dá mi, àánú rẹ ló dá mi sí. Tí mo ṣe yọ̀, tí mo ṣe yìn ọ́ lógo, bàbá rere. Àánú rẹ ló dá mi sí o, ọba ayérayé. Àánú rẹ ló dá mi sí o, àtóbi jù bàbá àgbà o. Àánú rẹ ló dá mi, àánú rẹ ló dá mi, àánú rẹ ló dá mi sí, àtèmi, àtaya, àtàwọn ọmọ gbogbo. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Olúwa. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́ o, ọba rere. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Olúwa. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́ o, bàbá rere. Ìwọ tó ṣàgbára mi nígbà gbogbo, nínú ohun gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo pátápátá. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Olúwa. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́ o, bàbá rere. Ògo, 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 ìyìn, ọlá ló yẹ ọ́, Olúwa. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́ o, bàbá rere. Ìwọ ló ń fẹsẹ̀ mi lé ọ̀nà ire, tó ń tan ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi lójoojúmọ́. Bàbá, mo mọ rírì rẹ ni mo ṣe gbóhùn sókè wípé ògo, ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Olúwa. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, bàbá rere. Ògo, ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Olúwa, Olúwa, Olúwa. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́ o, bàbá rere. Ìwọ tó mú mi sùn, tó mú mi jí láyọ̀ àtàláfíà. Ṣebí ìwọ ló ń ṣe ààbò tó ń pa mí mọ́ ní gbogbo ọ̀nà. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá àgbà, ó máa ṣe o. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Olúwa. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́ o, bàbá rere. Ìwọ tó bá tí kò fi mí sílẹ̀ ní èmi nìkan nígbà kọ̀ọ̀kan nínú ìrìnàjò mi gbogbo àti nínú ohun gbogbo tí mò ń ṣe ayérayé. Ṣebí ìwọ ló ń mú mi ṣàṣeyọrí ayọ̀ lójoojúmọ́. Ògo, ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Olúwa. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́ o, bàbá rere.
Lẹ́yìn mi o bàbá, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, ògo ni forúkọ rẹ. Alátìlẹ́yìn mi o bàbá, mo dúpẹ́, ọpẹ́ mi mà rè, ọpẹ́ mi mà rè fún títóbi rẹ ojoojúmọ́ o. Alátìlẹ́yìn mi o bàbá, o mà ṣe, o ṣé gidi gan lọ́pọ̀lọpọ̀, ọba àwọn ọba o. Alátìlẹ́yìn mi o bàbá, mo dúpẹ́, ìwọ ló gbà mí là, ìwọ ló jà fún mi o, ìwọ ló ṣẹ́gun fún mi níwájú gbogbo ènìyàn búburú pátápátá. Alátìlẹ́yìn mi o bàbá, o mà ṣe, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, ọba ayérayé. Alátìlẹ́yìn mi o bàbá, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, Ọlọ́run àrà ire o. Alátìlẹ́yìn mi o bàbá, o mà ṣe gidi gan lọ́pọ̀lọpọ̀, ọpẹ́ ìyìn mi mà rè tí mo mú wá fún ọ o. Alátìlẹ́yìn mi o bàbá, mo dúpẹ́, ìwọ ló gbà mí là o, ìwọ ló gbé mi lékè, ìwọ ló dá mi láre o, tó fún mi ní ìṣẹ́gun lórí gbogbo àwọn ènìyàn ìkà gbogbo pátápátá. Bàbá, èmi yìn ọ́ lógo tó jẹ́ kí mọ ibi jọ lórí mi o. Jésù, èmi yìn ọ́ lógo tó fún mi ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà o. Bàbá, èmi yìn ọ́ lógo, ó jẹ́ kí mọ bí kankan jọ lórí mi o. Jésù, èmi fògo ìyìn forúkọ rẹ o. Ó fún mi ní ìṣẹ́gun lórí gbogbo àwọn ènìyàn búburú pátápátá. Bàbá, èmi yìn ọ́ lógo, ìwọ ló jẹ́ kí mọ bí àwọn ènìyàn kò ṣẹ lórí mi o. Jésù, èmi yìn ọ́ lógo, ìwọ ló gbé mi lékè gbogbo àwọn ẹni bí ìkà pátápátá o. Ìwọ ni a fẹ́ rí o, bàbá rere, ọba ayérayé, arúgbó ọjọ́, ẹlẹ́rù níyìn, bàbá àgbà, àkìkì tán, àyìnyìn tán, ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ìyìn rẹ fèrè gbígbẹ́ rárá o. Ìwọ ni a fẹ́ rí ọ nínú gbogbo ìyìn ọjọ́ 2 tó parí oṣù yìí àtọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù tuntun, bàbá rere, wá fara rẹ hàn fún wa o. Ìwọ ni a fẹ́ rí ọ, bàbá rere, ológo tó ní gbogbo ògo, ìyìn, ọlá àtọpẹ́ o. Farahàn wá o ní gbogbo ọ̀nà nínú ohun gbogbo pátápátá. Farahàn wá o Ẹnìkọ̀ọ̀kan wá ṣẹlẹ̀ o, fún ògo ìyìn lógo rẹ títí láéláé o. Máa gbénú ẹnìkọ̀ọ̀kan wá. Farahàn wá o, ní rere, ní rere. Farahàn wá o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní fún orúkọ rẹ. Ìrìn àjò oṣù kẹjọ yìí, ìwọ fi rọ̀ mí lọ́rùn. Ìrìn àjò oṣù kẹjọ yìí, ìwọ kò dá mi dá ohunkóhun kan. Ìrìn àjò oṣù kẹjọ yìí, ìwọ dá mi láre rẹ̀. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run yìí, Ọlọ́run ayérayé ológo jùlọ, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Gbogbo ìyìn mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Ìrìn àjò oṣù kẹjọ yìí, ìwọ lọba tó pa mí mọ́, tó dáàbò rẹ̀ bò mí, tó ṣe mí lógo ní ọba, gba ọpẹ́ àti ìyìn. Ìrìn àjò oṣù kẹjọ yìí, ìwọ lọba tó ṣe tèmi ní rere ní rere tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni. Ìrìn àjò oṣù kẹjọ yìí, ìwọ lọba tó sọ̀dọ̀ mi rere, ìwọ lọba tí kò fi mí ṣe ẹ̀rí èmi nìkankan. Ọlọ́run ògo, ìyìn ní forúkọ rẹ, atóbijù, ògo ní forúkọ rẹ. Ìrìn àjò oṣù kẹjọ, ìwọ lọba tó ń sọ ìwọlé àtijáde mi nígbà gbogbo dọjọ́ gbogbo nóòrèdóòrè, ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ mímọ́. Ayé rẹ bàbá, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Atóbijù, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Olóore ọ̀fẹ́, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Èmi àìní mi mọ́ bèrè mi mọ́ fẹ́ ògo, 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 ìyìn ní forúkọ rẹ. Ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ. Èyí fún títí bàtà gbẹrẹ nínú ayé mi ní gbogbo ìrìn àjò oṣù kẹjọ yìí, àti fún gbogbo ìwọlé ìjáde mi ní gbogbo ìrìn àjò oṣù kẹjọ yìí, àti fún gbogbo ìgòkègbodò mi ní gbogbo ìrìn àjò oṣù kẹjọ yìí. Jẹ́ pé ìwọ jẹ́rìí wà láàyè àtagbára rẹ, ìwọ fi títóbi rẹ hàn. Bàbá, ń pẹ́ òfin mi ṣẹ̀dé mi nìkan, ọmọ ṣe bàbá, ọmọ ẹ̀mí mímọ́. Èyí ọjọ́ bẹ́ẹ̀ tó parí oṣù tún, ìwọ lọba tó tún fa agbára rẹ hàn, tó tún tẹ̀síwájú nípa agbára ní ire inú ayé mi. Mo ṣe bàbá, ọmọ ẹ̀mí mímọ́. Èyí fún àyìn ọjọ́ méjì tó parí oṣù, èyí ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ìtọ́ pé ìwọ Ọlọ́run tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ, tí gbogbo agbára tó fi dọ̀rọ̀, tí gbogbo ọ̀nà tó wà fi hàn, ògo, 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 ìyìn àti fún títí lè bẹ̀bọ̀ tí mo gbórúkọ ga. O ṣé ọba àwọn ọba, àrímọ̀yẹ̀, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Rome orí 8, ẹsẹ̀ 33 dé 37. Rome orí 8, ẹsẹ̀ 33 dé 37 rẹ̀. Ta ni yóò wá ka ohunkóhun sí ọrùn àwọn àyànfẹ́ Ọlọ́run? Ìhà ṣe Ọlọ́run tí ń dáre. Ta ni ẹni tí ń dẹ̀bi? Ìhà ṣe Kristi Jésù tí ó kú, kí a sá kúkú wípé tí a ti jíǹde kúrò nínú òkú, ẹni tí ó sì wà ní ọwọ́ ọ̀tún Ọlọ́run, tí ó sì ń bẹ̀bẹ̀ fún wa. Ta ni yóò wá yà wá kúrò nínú ìfẹ́ Kristi? Ìpọ́njú ni, tàbí wàhálà, tàbí inúnibíni, tàbí ìyàn, tàbí ìhòhò, tàbí ewu, tàbí idà, gẹ́gẹ́ bí a ti kọ pé, nítorí rẹ̀ ni a ṣe pa wá mọ́, la ṣe pa wá kù ní gbogbo ọjọ́, a kà wá sí bí àgùntàn fún pípa. Ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí, àwa ju ẹni tí ó ṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa. Orí ọ̀rọ̀ wa fún ìyẹn ọjọ́ méjì èyí tí ó parí oṣù kẹjọ yìí, èyí tí Ọlọ́run sì ń tẹ̀síwájú nínú agbára rẹ̀ láti máa ṣe wá lógo. Oore rẹ ló pọ̀ tó yìí nínú ayé mi. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, o ṣé ní gbogbo ọ̀nà. Oore rẹ ló pọ̀ tó yìí nínú ayé mi, àwa yóò ní díjà. Kálukú ní ó wí títí ẹ̀ mọ́ra rẹ̀. Èyí lè sọ pé oore rẹ ló pọ̀ tó yìí nínú ayé wa. Nítorí pé ó ṣeéṣe kó yẹ kí wọ́n mọ̀ sọ pé kò ṣe ọ́ lóore, àbí oore tó ṣe ọ́ kò tó nǹkan. So ṣùgbọ́n oore rẹ ló pọ̀ tó nínú ayé mi, eléyìí ní ìsìn mọ̀ pé kò lè mú jà dání. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ṣèwọ náà lóore ràpàtà, oore ńlá, oore tí kò lóǹkà, tí kò lẹ́gbẹ́, ó jẹ́ pé kí ni ìwọ náà fẹ́ràn rẹ sọ wípé kí ni oore rẹ ló pọ̀ tó yìí nínú ayé mi. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ rẹ. Nítorí pé kí ni òun nìkan ló ní ògo, òun nìkan ló ní ìyìn. Lẹ́yìn rẹ̀ kò sí ẹnì kankan tó tọ́ sí láti dá gbogbo ògo àti ìyìn padà fún oore rẹ̀. Kí ni oore tó ṣe nínú ayé mi?
Tó fi jẹ́ pé kí ni mò ń sọ pé oore rẹ̀ pọ̀ tó yìí. Oore tó ṣe pọ̀ kò lóǹkà pàápàá. Èkíní, gbogbo àwọn ìrìn àjò tí mò ń rìn, òun ló ń gbàjọba ohun gbogbo. Tó bá fi mí sílẹ̀ ní èmi nìkan nínú àwọn ìrìn àjò yẹn ni, kò sí bí mo ti fẹ́ rí àríyé nínú rẹ̀. Ìtọ́ka ti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ pé kí ni ìgbésẹ̀ kan ló wà láàárín ìyè àti ikú. Ìyẹn nìkan kọ́. Gbogbo ìwọlé ìjáde mi, òun lọ́ba tó sọ mi, tó mú mi wọlé, tó mú mi jáde lé àtàlàfíà, ó sì mú wọlé ní ayọ̀ àtàlàfíà. Oore rẹ̀ pọ̀ jọjọ nínú ayé mi. Ọgbọ́n tó wí ni. Ó ní ìwọ mọ̀ṣẹ̀ mọ̀ṣẹ̀ bá tó pé mi wà pẹ̀lú ẹ, búburú kan kì yóò ṣubú lọ, bẹ́ẹ̀ ni àrùn kan kì yóò sún mọ́ ilé rẹ, kìkì ojú ẹ̀ ni wọ́n mọ̀ fi rí ìran àwọn ènìyàn búburú. Àmọye kan yóò ṣubú lẹ́gbẹ̀ẹ́ rẹ, àmọye kan yóò tún ṣubú ní apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kankan kì yóò sún mọ́dọ̀ rẹ. A rí i pé gbogbo ọ̀rọ̀ ìwọ̀nyí ó mú gbogbo wá sí ìmúṣẹ nínú ayé mi. Oore rẹ̀ pọ̀ nínú ayé mi nítorí pé òun ló ń kó mi yọ nínú gbogbo tí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ewu, àwọn wàhálà, àwọn ìdààmú, àwọn ìfòòró èyí tí ó ń dìde lónírúurú ọ̀nà. Oore Ọlọ́run pọ̀ jọjọ nínú ayé mi nítorí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí mò ń bá pàdé, àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ń ṣẹlẹ̀, àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tí mò ń dé tó jẹ́ pé kí ni kò yẹ kí n ní àǹfààní àti lè ráyè, ṣùgbọ́n Ọlọ́run mú mi rí ojú rere àti oore ọ̀fẹ́ lọ́pọ̀lọpọ̀ débi pé kí ni ibi tí wọ́n ti ní, ibi tí wọ́n ti ní kò sáyè, àyè sì ń gba èmi níbẹ̀. Oore rẹ̀ pọ̀ jọjọ nínú ayé mi, òun ló fà tó jẹ́ pé ní ojoojúmọ́ àlàáfíà ọ̀tun ó ń wà fún mi láti lè mọ ìyìn, láti lè mọ gbéga. Lábẹ́ bó ti wù kí wàhálà àti ìdààmú kó pọ̀ tó, ṣùgbọ́n nígbà tó bá tó àkókò àti yìn, okun àtagbára ṣe kí ni o, ń wà fún mi láti lè yin bàbá yẹn. Oore rẹ̀ pọ̀ jọjọ nínú ayé mi, èmi ọmọ tirẹ̀, nítorí pé kí ni ojoojúmọ́ ló ń dá mi láre. Nígbà tí àwọn kan kóra wọn jọ láti dá mi lẹ́bi, nígbà tí àwọn kan kóra jọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn, ṣùgbọ́n òun ṣe kí ni, òun wo gbogbo àkọsílẹ̀ ẹ̀sùn tí wọ́n kọ nípa tèmi, ó gbogbo tí wọ́n tò jọ gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n kà sí mi lọ́rùn, ó ṣe kí ni, ó bi gbogbo ẹ̀ wò, ó sì dá mi láre. Sátánì pè mí lẹ́jọ́, àwọn kàní ẹbí wọ́n pè mí lẹ́jọ́ níwájú Jésù. Jésù kí ni, ó dá mi láre, ó mú gbogbo wọn, ó dá wọn lẹ́bi, ó jù wọ́n sẹ́wọ̀n. Èyí tí kò jọ, èyí tí ọ̀rọ̀ kì í sọ̀rọ̀ ẹ̀wọ̀n, tó yẹ pé nǹkan míì ni, ó gbé itọ́ itọ́ yẹ, ó gbé lọ́wọ́ láti mọ̀ sí. Oore Ọlọ́run pọ̀ jọjọ, kò lákàwé. Gbọ́ ohun tó wí. Ta ni ẹni tí ó ṣe kí ni o? Ta ni yóò wá ka ohun kan sí ọrùn àwọn àyànfẹ́ Ọlọ́run, ìyá ṣe Ọlọ́run tí ń dáre? Bí àwọn èèyàn bó ti wù kí wọ́n pọ̀ tó láti máa ka ẹ̀sùn sí àwọn tí wọ́n jẹ́ àwọn àyànfẹ́ Ọlọ́run, Ọlọ́run náà ni ó ní gbólóhùn kẹyìn lọ́dọ̀. Ọlọ́run tó ní gbólóhùn kẹyìn lọ́dọ̀, òun ní dá èmi láre, òun ní dá ọ láre. So oore Ọlọ́run ṣe kí ni, ó pọ̀ jọjọ. Òun ni ó jẹ́ kí gbogbo àwọn ẹ̀sùn wọn kà sí èmi àti Ọlọ́run kó ṣe kí ni o, kí wọ́n jàre wa, ká sì jẹ̀bi wọn. Nítorí tá a bá yí pé a bá lọ jẹ̀bi wọn ni, tọ́lọ̀ bá lọ dá ẹjọ́ wípé kí ni a jẹ̀bi wọn, èyí táwọn èèyàn tí wọ́n fi imú Olúwa rẹ̀ sí, tí wọ́n fi imú ra rẹ̀ fọ́n, yóò ju tá à ń pè ní fèrè lọ. Ó ní ta ni ẹni tí ń jẹ̀bi? Ìyá àṣẹ Kristi Jésù tí ó kú, kí a sá kúkú wípé tí a ti jí dìde kúrò nínú òkú, ẹni tí ó sì wà ní ọwọ́ ọ̀tún Ọlọ́run tí ó sì ń bẹ̀bẹ̀ fún wa. Gbọ́, òun náà Jésù lẹni tí ó lè dáni lẹ́bi tí ó sì sí àwáwí kankan, ṣùgbọ́n ó dé èmi àti ẹ láre nípa ikú àtàjíǹde rẹ̀. Ó wà ní ọwọ́ ọ̀tún Olódùmarè níbi tó jókòó tí ń bẹ̀bẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa ní ọ̀sán àti ní òru, sórí pé kí ni oore tó ṣe fún mi ọ̀pọ̀ rẹpẹtẹ, kò lókọ̀, kò lákàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n. Ìbá máa ń ṣe ìbẹ̀bẹ̀ tí Jésù bẹ̀bẹ̀ fún mi nígbà gbogbo láwùjọ gbogbo láti lè mọ dá mi láre ni dípò ẹ̀bi. Ó tipẹ́tipẹ́ ó yẹ kí n ti ṣe kí ni o, kí n ti dẹni gbàgbé kúrò lórí àlàyé. Nítorí pé Sátánì kò fìgbà kan sinmi láti mọ sọ pé kí ni òun lépa mi, òun sì ń wá ìpalára mi. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ibi, àwọn ènìyàn búburú pẹ̀lú, wọn ò sinmi láti mọ sọ pé kí ni káwọn ọmọ gbẹ́ kòtò sójú ọ̀nà mi. Ṣùgbọ́n nípa ìdáláre Jésù Kristi àti ìbẹ̀bẹ̀ tí Jésù bẹ̀bẹ̀ fún mi ní gbogbo ìgbà, èyí ló ń fún mi ní àǹfààní láti lè mọ borí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ìyẹn nìkan kọ́, gbogbo àwọn yòówù kó kí n mọ ṣe gẹ́gẹ́ bí ohun tí ó dára, á rí i pé kí ni nípa ẹ̀bẹ̀ Jésù Kristi, Ọlọ́run ṣe kí ni, efi ń fàánú gbà mí Ní tí ń dáríjì mi, ìsì sọ mi di mímọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, tí sì ń sí mi níyè láti lè mọ ibi tí mo kù sí àti àtúnṣe tó yẹ kí n ṣe ní gbogbo ìgbà. Oore Ọlọ́run pọ̀ nínú ayé mi lọ́pọ̀lọpọ̀. Èyí ló ń fún mi láǹfààní láti lè mọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ lóòrèkóòrè. Ó fún mi láǹfààní láti lè mọ ké pè, ó sì ń gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi. Gbọ́, oore Ọlọ́run kò lóǹkà, kò lákàwé. So ní gbogbo ọ̀nà, ó yẹ láti mọ ìyìn Ọlọ́run, ẹni tó ṣe kíni, tó ṣe bẹbẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo, àbí kí n sọ pé ẹni tó ṣe bẹbẹ nínú ayé tèmi. Ó ní, ta ni yóò wá yà wá kúrò nínú ìfẹ́ Kristi? Wo bó ṣe kálẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ, nítorí àkókò wa, a lè mọ̀ ká tán. Àti mọ̀ ká lọ ká nínú ẹsẹ̀ kẹta, ẹsẹ̀ 35 dé bẹ́ẹ̀ tí pé ìkẹrìndínlógójì yẹn. Wo bó ṣe ká lọ rẹ̀ pé kí ni kan náà tí ó yà mí pẹ̀lú Kristi. Gbogbo ọ̀nà ni Sátánì ti gbà, gbogbo ọ̀nà ni àwọn ẹni bí ẹni búburú ti gbà láti yà mí pẹ̀lú Kristi, láti yà ọ́ pẹ̀lú Kristi, tó pé wọ́n ti wí kí ni táwọn bá ti rí ẹnì kọ̀ọ̀kan wa yà pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú Kristi, ó ti tán, àwọn ti rí wa mú. Ṣùgbọ́n gbogbo ipá àti agbára wọn láti yà wá ẹnì kọ̀ọ̀kan wa pẹ̀lú Kristi, òfo asán ló já sí. Nípa kíni? Nípa ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè. Nípa kíni? Àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Nípa kíni? Àdúrótìní Ọlọ́run alààyè. Nípa kíni? Ìbẹ̀bẹ̀ tí Jésù ń bẹ̀bẹ̀ fèmí àti ẹ lójoojúmọ́. Ìjì ń jà, ìyànmú, wàhálà ṣẹlẹ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n Jésù jẹ́ agbára àti okun fún wa láti má jẹ́ kí àwọn òjì, àwọn wàhálà ìdààmú wọ̀nyí kí wọ́n mú wa ṣubú níwájú Ọlọ́run, kí ìjọba òkùnkùn Sátánì kí wọ́n má lè lo àwọn nǹkan wọ̀nyí láti fi mú wa kúrò lójú ọ̀nà tọ́lọ́run, láti yà sọ́tún àbí láti yà sósì. Nígbà tó bá le koko tán, Jésù farahàn láti máa sọ pé, ọmọ, fọkànbalẹ̀, mọ́ yọ̀, mo sì wà pẹ̀lú rẹ. Ogun tó ń wò yìí, nǹkan kékeré ni láti sọdá lágbára sí ní ọ̀tun ni. Oore Olúwa pọ̀ nínú ayé mi, kò lóǹkà. Gbọ́, ó ní, ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí, àwa ju ẹni tí ó ṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa. Ẹ má bínú, àkókò ní ò sí. Èyí tó gbọ́dọ̀ yin Ọlọ́run ni o. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, gbogbo nǹkan wọ̀nyí, àwa ju ẹni tí ó ṣẹ́gun lọ nípa ẹni tó ṣe kíni, tí ó fẹ́ wa. Ta lẹni tó fẹ́ ọ, ta lẹni tó fẹ́ mi? Ọlọ́run àti Jésù Kristi. Ọlọ́run fẹ́ mi tó bẹ́ẹ̀ gidi pé ó dá mi ní àwòrán ara rẹ̀, ó dá ọ ní àwòrán ara rẹ̀, ní ìrí rẹ̀. Ó wá tún fẹ́ nìkan wá jọba nínú gbogbo, ó wá tún súre fẹ́ nìkọ̀ọ̀kan wa pẹ̀lú. Ọlọ́run fẹ́ mi àti ẹ tó bẹ́ẹ̀ nígbà tí gbogbo ayé ti kùnà tó ti ṣe, ó tún wá fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo kalẹ̀ fún ìrúbọ àti ìgbàlájà láàrin àwọn ènìyàn, láàrin àwọn ènìyàn àtòun Ọlọ́run alààyè. Jésù fẹ́ mi àti ẹ débi pé kíni, òun náà tún gbà láti fi ara rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù, láti kú, láti jíǹde fún ìgbàlà èmi àti ẹ. Sórí pé ó yẹ kíni, ó yẹ láti yin bàbá yẹn ní gbogbo ọ̀nà. So kò bá dára kí wọn náà kọ pa Sátánì bí mo ti pa Sátánì yẹn. So ó yẹ láti gbé bàbá yẹn ga, ó yẹ láti dá gbogbo padà sọ́dọ̀ ẹni tó pé oore rẹ̀ wo kò ṣe ká tán. So bá a sì ń lọ láti yin bàbá yẹn, mo fẹ́ kó túraká, mo fẹ́ kó jí lójú oorun, mo fẹ́ kó gba gbogbo ìlàkọjá rẹ, mo fẹ́ kó jẹ́ kí ayọ̀ rẹ kó kún, mo fẹ́ kí o mú ọpẹ́ rẹ láti ìsàlẹ̀ inú ọkàn rẹ wá láti fi gbé bàbá yẹn ga. Mo fẹ́ kí ọpẹ́ rẹ àti ìyìn rẹ níwájú Ọlọ́run nínú ìyìn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, wo kó sàn ju ti Ébẹ̀lì lọ. Ṣùgbọ́n mo mọ̀ pé ọpẹ́ àti ìyìn tèmi yóò ju ti gbogbo yín lọ. Màá sì jẹ́ number one. Gbọ́, Ọlọ́run sì ṣe bẹbẹ ìtọ́ga tó lógo jù nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ju ti àtẹ̀yìnwá lọ. Oṣù kẹsàn-án tá à ń wọ̀ lọ, à ń lọ láti lọ mọ gbọ́ rere ṣe ni. Kò tún sí ìdádúró àbí tí ọkàn fún ẹnìkan wa láti mọ ṣe rere. Ẹ̀rí rere ló kù wá kù táwọn ọmọ jẹ nígbà gbogbo. Bí a ṣe ń ṣe eléyìí, bí a ṣe wọnú lọ, gbogbo ògo ìyìn ọlá ó jẹ́ tọlọ́run alààyè láé àti láéláé. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Èmi kò lè ṣe kémi má yìn Olúwa o, ọba ayérayé, ọba aláàánú mi, ọba olóore mi, alátìlẹ́yìn mi, olùgbèjà mi ni o, agbẹjọ́rò mi ni o, olùtọ́ni mi ni o, olùgbórí mi sókè mọ́ ní bàbá yẹn o. Èmi kò lè ṣe kémi má yìn Olúwa o. Ọlọ́run Òtítọ́ ni o. Ó jẹ́ olótìítọ́ àtolódodo sí gbogbo ọ̀rọ̀ rẹ̀ nínú ayé mi, nínú iṣẹ́ mi o, nínú ayé aya àtàwọn ọmọ mi àtohun gbogbo tó ṣe tèmi pátápátá. Èmi kò lè ṣe kémi má yin bàbá yẹn o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o, hallelujah. Èmi kò mọ tirẹ̀, èmi mọ tèmi wípé bàbá yẹn ó ṣoore púpọ̀ rẹpẹtẹ láyé mi, èyí tí kò ṣe kà tán rárá. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Ọba àwọn ọba ni o. Ọba tó jọba nínú ayé mi tí gbogbo agbára rẹ̀ lójoojúmọ́. Ìjọba rẹ̀ ló fìdí rẹ̀ múlẹ̀ nígbà gbogbo ní ọ̀tún nínú ayé mi, ilé mi, iṣẹ́ mi, ohun gbogbo tí ń ṣe tèmi pátápátá. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà, oṣù keje, ìkẹjọ ló tún wá sí ìdánu dúró yìí tó kọjá lọ wẹ́rẹ́ wẹ́rẹ́, agbára rẹ̀ mọ́ ni o. Èmi kò lè ṣe kémi má yin Ọlọ́run yẹn o. Òun ló ń kó mi yọ nínú ewu gbogbo pátápátá. Ó ń gbà mí là, ó ṣe tèmi ní rere, kò jẹ́ kí àwọn ẹni bí ènìyàn búburú kí wọ́n rí mi yọ, rí mi fi ẹlẹ́yà, rí mi fi ṣẹ̀sín rárá. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Àgbà òye, arúgbó ọjọ́. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Alátìlẹ́yìn òtítọ́ mọ̀ ni o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o, hallelujah, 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 hallelujah. Àní. Kí ni màá jẹ́ yó tèmi kò ní lè gbé bàbá ga o? Ọba tó ń fi gbogbo ìgbà bọ́ mi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Tèmi àti ilé mi pátápátá o. Èmi kò lè ṣe kémi má yin Ọlọ́run yẹn o. Òun ló mú kí ohun gbogbo tí mò ń jẹ, tí mò ń mu, kó mọ́ ṣara mi lóore, kó mọ́ ṣe gbàbọ̀dé ibi sí mi nínú àgọ́ ara rárá. Èmi kò lè ṣe kémi má yin Ọlọ́run yẹn o. Òun ló ń jẹ́rìí ìwà láyé àtàgbára rẹ̀ láti mọ̀ pèsè jíjẹ mímu fún mi, tèmi tilé mi lábẹ́ bó ti wù kí ohun gbogbo kó lè kókó ló fún pákátó lórílẹ̀-èdè àgbáyé. Èmi kò lè ṣe kémi má yin bàbá yẹn o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Aláàánú mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Bàbá mi ló jẹ́ olùgbórí mi sókè. Bàbá mi ló jẹ́ agbẹjọ́rò mi o.
Èmi kò lè ṣe kẹ́mi má yin Olúwa o, hallelujah. Hallelujah, hallelujah, hallelujah. Bàbá rere, kí ni màá fi san oore rẹ bàbá? Ọba ayérayé, kí ni màá fi san oore rẹ ọmọ ẹrù jẹjẹ? Èmi ni má ṣe bẹ̀rù o. Kí ni màá fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni màá fi san oore rẹ bàbá, bàbá mímọ́, ọba ayérayé? Kí ni màá fi san oore rẹ ọmọ ẹrù jẹjẹ o? Kí ni màá fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Atóbi jùlọ o, ológo jùlọ, èmi ni tó ń jẹ́ èmi ni nínú ayé mi lójoojúmọ́. Kí ni màá fi san oore rẹ bàbá, bàbá mímọ́? Kí ni màá fi san oore rẹ ọmọ? Kí ni màá fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́, ó ṣé bàbá rere. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni wọ́n fi fún ọ. Ìyìn mi tó ga jù, Jésù ni wọ́n fi fún. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni wọ́n fi fún ọ. Ìyìn mi tó ga jù, Jésù ni wọ́n fi fún. Òun lọ́ba tó ṣe mí lóore o. Ọlá rẹ̀ ni mò ń jẹ lójoojúmọ́, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú ohun gbogbo pátápátá. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni wọ́n fi fún ọ. Ìyìn mi tó ga jù, Jésù ni wọ́n fi fún. Bàbá rere, àtìlẹ́yìn òtítọ́, òun ni ló ń dá mi láre, ló ń ṣe mí lógo. Orúkọ rẹ̀ ló gbé mi ró, ló gbà mí là, ló ṣe mí lóore lójoojúmọ́. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni wọ́n fi fún ọ. Ìyìn mi tó ga jù, Jésù ni wọ́n fi fún. Gbogbo ènìyàn, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó, àtọ̀dọ́, aláwọ̀ funfun, aláwọ̀ dúdú, igun mẹ́rin orílẹ̀-èdè àgbáyé pátápátá ni mò ń bá wí o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yin bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ́rìdì lọ́lọ́run tí mo gbójúlé, tó fàyè mi dára ire tó lógo lójoojúmọ́. Àpèmọ́ rẹ̀ ni à ń pè tèmi dire, ẹ jẹ́ wí tirẹ̀ kó sọ wípé gbogbo ènìyàn pátápátá ni mò ń bá wí o. Nígun mẹ́rin àgbálá ayé, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, arúgbó, àtọ̀dọ́, aláwọ̀ funfun, aláwọ̀ dúdú, nígun mẹ́rin àgbálá ayé pátápátá o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yin bàbá lógo.
Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ́rìndì lọ́ba tí mo gbójúlé. Òun ló ń fa ayé mi dára ire lóyún ìgbà gbogbo, lọ́jọ́ gbogbo, lójoojúmọ́. Mo ń tẹnu mọ́ sí, ẹ jẹ́ tẹnu mọ́ tirẹ̀ náà pẹ̀lú. Mo ní ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó, ọ̀dọ́, aláwọ̀ dúdú, aláwọ̀ funfun, orílẹ̀-èdè gbogbo nígun mẹ́rin àgbálá ayé o. Oore Jésù ṣe láyé mi kò lákàwé, kò láfijọ́. Ẹwà ògo rẹ̀ nígbà gbogbo ló mú kó máa búyọ nínú ayé mi ni mo ṣe ń pọ̀ wípé o. Ẹ bá mi ẹ gbéga o, ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ́rìndì lọ́lọ́run tí mo gbójúlé tó fi gbogbo ìgbà dá mi láre. Èmi mọ̀ọ́rẹ́ rẹ̀ ni mo ṣe ń dúpẹ́, tí mo ṣe kí, tí mo ṣe yìn, tí mo ṣe júbà rẹ̀, ni mo ṣe tẹnu mọ́ wípé gbogbo ènìyàn pátápátá o, nígun mẹ́rin orílẹ̀-èdè àgbáyé, gbogbo ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, arúgbó, ọ̀dọ́, aláwọ̀ funfun, aláwọ̀ dúdú pátápátá. Ẹ bá mi gbé bàbá ga o. Ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ́rìndì lọ́ba tí mo gbójúlé. Iṣẹ́ àrà ire tó ń fàyè mi dá kò lóǹkà. Iṣẹ́ àrà ire tó ń fiṣẹ́ mi dá kò lóǹkà. Iṣẹ́ àrà ire tó ń fàyà àwọn ọmọ mi dá kò lóǹkà o. Ohun gbogbo tí ń ṣe tèmi, òun ló ń jẹ́rìí ìwà láàyè àtàgbàra rẹ̀ lójoojúmọ́. Mo tún tẹnu mọ́ sí ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó, ọ̀dọ́, àní níbi gbogbo lórígun mẹ́rin orílẹ̀-èdè àgbáyé, aláwọ̀ funfun, aláwọ̀ dúdú, ẹ bá mi kí bàbá yẹn wípé ẹ bá mi júbà rẹ̀ o, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ, òun nìkan ni o, ọpẹ́ ìyìn yẹ o, òun nìkan ni o, ògo yẹ fún o, òun nìkan ni o, ó yẹ láti mọ̀ gbéga. Oore rẹ̀ láyé mi ti papọ̀ jù, kò ṣe é kà tán. Gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáyé pátápátá, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbàlagbà, àtarúgbó, àtọ̀dọ́, àtàláwọ̀ dúdú, àtàláwọ̀ funfun, bó tẹnu mọ̀ wípé o. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Láti mọ̀ yìn, láti mọ̀ gbéga, láti mọ̀ júbà nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru, ní ìdájí o. Òun nìkan ni kẹ́ mọ́ bá mi kí, kẹ́ mọ́ bá mi yìn, kẹ́ mọ́ bá mi fògo fún o. Àní gbogbo ènìyàn pátápátá o. Ẹ bá mi júbà rẹ̀ o, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Yìn, yìn, Yìn ọ́ gbéga o, yìn Olúwa ọba ọ̀run, yìn ọ́ gbéga. Gbogbo ènìyàn, yìn, yìn o, yìn ọ́ gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ọ́ gbéga. Yìn bàbá mímọ́ o, yìn Ọlọ́run mímọ́ o, yìn ẹni tó ní gbogbo ògo, yìn ẹni tó ní gbogbo ìyìn pátápátá o, yìn, yìn o, yìn ọ́ júbà rẹ̀ o, yìn Olúwa ọba ọ̀run o, yìn ọ́ gbéga. Tọ́ba ní kò ṣe ọ́ lóore fúndì èyí ò lè yìn mo ní. Ó ṣe mí lóore, bá mi yìn, bá mi kí, bá mi gbéga. Tọ́ba ní oore tó ṣe fún ọ kò tó nǹkan fúndì èyí kò tọ́ sí ọ láti yìn gbọ́. Èmi kò bá ọ jiyàn rárá o. Ní tèmi, oore rẹ̀ láyé mi ti papọ̀ jù, ó tọ́ láti yìn. Bá mi kí, bá mi yìn, bá mi gbéga, bá mi fọpẹ́ fún o. Mò ń wo tirẹ̀ ṣùgbọ́n bá mi yìn lórí ọ̀rọ̀ ayé mi torí oore rẹ̀ láyé mi àkàkà tán ni kò láfiwé, kò láfijọ rárá, rárá ni mo ṣe ń sọ wípé yìn, yìn o, yìn ọ́ gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ọ́ gbéga. Lórúkọ mi ni mo ní kó yìn o, nítorí èmi mọ rírì oore rẹ̀ láyé mi. Mo mọ rírì títóbi rẹ̀, ẹwà ògo rẹ̀ nínú ayé mi lójoojúmọ́ fún gbogbo oore tó ṣe fún mi pátápátá nínú ìrìnàjò mi gbogbo, ìgbésẹ̀ mi gbogbo, àlàáfíà, àní jíjẹ mímu, lílọ bíbọ̀. Ìrìnàjò oṣù kẹjọ yìí, òun ló ṣe agbára mi o. Láti bẹ̀rẹ̀ ọdún yìí wá, òun ló gba gbogbo ògo ogun. Ayé ò ìbá ti gbé mi mì, ọlá rẹ̀ ni mò ń jẹ, tí mo tún fi wà dòní òní olónìí o. Táyé ọpẹ́ fi yọ fún mi o. Tí kò bá ṣe ọ́ lóore, bá mi yìn. Torí ó ṣe mí lóore ni mo sì tẹnu mọ́ wípé ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, arúgbó, ọ̀dọ́, igun mẹ́rin àgbálá ayé lórúkọ mi ni mò ń tẹnu mọ́ wípé o. Yìn, yìn o, yìn ọ́ gbéga o, yìn Olúwa ọba ọ̀run o, bá mi yìn, bá mi gbéga. Ayérayé o ṣé, ológo jùlọ o ṣé, ìbẹ̀rẹ̀ òpin àti àárín ohun gbogbo mo gbé ọ ga, mo fògo fún ọ, mo fìyìn fún ọ títí láé, lèmi yóò máa yìn ọ́ lógo. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Olúwa. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́ o, Bàbá rere. Ìwọ tó ń fàyè mi dára ire lójoojúmọ́. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Olúwa. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́ o, Bàbá rere. Ìwọ tó fi gbogbo ìgbà wà pẹ̀lú mi láti mọ́ máyé mi tẹ̀síwájú nínú ohun rere ayọ̀ gbogbo pátápátá. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Olúwa. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́ o, Bàbá rere. O ṣé, o ṣé, o ṣé ológo jùlọ o. Ẹni bá, ẹni bá o.
Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbé Jésù ga. Ọba tó bá ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run tó wá sí ayé ẹ̀ṣẹ̀ yìí láti pa gbogbo tí ń ṣe iṣẹ́ èṣù run o. Ó sì rí parẹ́ pátápátá lákòósí ibì kankan o. Èyí ló sọ mí dòmìnira, ló sọ ẹ́ dòmìnira, ló sọ mí dà lágbára, ló sọ ẹ́ dà lágbára, ló sọ mí dà ṣẹ́gun, ló sọ ẹ́ dà ṣẹ́gun láti lè mọ̀ béèrè ohunkóhun tí o fẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Àní kálukú wa ní sọ wípé ohun tí mo fẹ́, ohun tó wù mí lèyí o. Sátánì pẹ̀lú gbogbo ìjọba àtàrékérekè rẹ̀ o. Ó wá mófo lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa o lójoojúmọ́. Nítorí ó bá ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run, ó wá sáyé, ó wá gba gbogbo iṣẹ́ èṣù run pátápátá o. Ẹni bá, ẹni bá, ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbé Jésù ga o. Èmi mọ̀ọ́rẹ́ rẹ̀, ni mo ṣe yìn, ni mo ṣe gbé ga, ni mo ṣe sọ wípé ọkùnrin, obìnrin, ọmọdé, ẹ bá mi yìn, ẹ bá mi gbé ga. Tí ìwọ náà bá mọ̀ọ́rẹ́ rẹ̀, ó yá, sọ pé ẹ bá mi kí, ẹ bá mi yìn, ẹ bá mi gbé ga o. Ẹni tó gbà mí lọ́wọ́ gbogbo tí ń ṣogun ìkónilẹ́rú, Sátánì, ègún, èpè, májẹ̀mú, ìran, ogun, ẹ̀jẹ̀ gbogbo pátápátá. Òun ló gbà wọ́ náà lọ́wọ́ gbogbo ogun akónilẹ́rú Sátánì, ìjọba òkùnkùn, ègún, èpè, májẹ̀mú, ìran gbogbo pátápátá o. Ẹni bá, ẹni bá, ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbé Jésù ga o. Èmi mọ̀ọ́rẹ́ rẹ̀, èmi yìn Jésù lógo. Bí wọ́n bá mọ̀ọ́rẹ́ rẹ̀, jẹ́ ká jọ jùmọ̀ gbé Jésù ga ni mo ṣe sọ wípé ẹni bá, ẹni bá, ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbé Jésù ga. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú ohun gbogbo tí ń ṣe tèmi pátápátá, nínú ayé aya, ọmọ, ẹbí mi, àwọn àbúrò lẹ́yìn àti àwọn ẹ̀gbọ́n níwájú nínú ìdílé mi o. Mélòó ni mo fẹ́ sọ nípa oore tí bàbá ṣe? Mélòó ni mo fẹ́ kà nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ bá pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò? Àfi kí n ṣá máa dúpẹ́ sá. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò? Àfi kí n ṣá máa dúpẹ́ ni mo ṣe sọ wípé hallelujah, hallelujah, ògo ìyìn ọlá ní forúkọ rẹ o. Hallelujah, hallelujah, ìyìn ògo ọlá ní forúkọ rẹ bàbá rere. Hallelujah, oh, hallelujah, oh, ìyìn ògo ọlá ní forúkọ rẹ bàbá rere. Èmi kò mọ tirẹ̀, tèmi ni mo mọ̀. Mo tún tẹnu mọ́ sí. Tọ́ bá ní kò ṣe ọ́ lóore, àní ó ṣe mí lóore. Fọ̀rọ̀ tirẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, bá mi yìn, bá mi gbéga, bá mi fọpẹ́ fún. Ṣùgbọ́n tó bá mọ oore rẹ̀ láyé rẹ̀ wípé ó ṣe ọ́ lóore, jẹ́ ká jọ yìn, jẹ́ ká jọ gbéga, jẹ́ ká jọ fọpẹ́ fún pẹ̀lú ayọ̀, pẹ̀lú ìgbàgbọ́ tó ga tí kò lẹ́gbẹ́ láti sàlẹ̀ náà ẹnì kọ̀ọ̀kan wá wípé mélòó ni mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe?
Mélòó ni mo fẹ́ kà nínú oore tí bàbá ṣe? Mélòó ni mo fẹ́ wí o nínú oore tí bàbá ṣe? Lórí ayé mi o, lórí aya àwọn ọmọ mi o, lórí iṣẹ́ mi o, lórí ohun gbogbo tí ṣe tèmi o, lórí ilé iṣẹ́ mi o, lórí gbogbo tí ṣe irinṣẹ́ mi o, lórí ilé tí mo gbé, lórí ohun gbogbo tá lò nínú ilé, lórí bàbá, lórí ìyá, lórí àwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n o, lórí ẹbí o, àtàrà mi ni mò ń sọ. Oore rẹ̀ máa pọ̀ lápọ̀jù, ó ju yanrìn òkun lọ. Mélòó ni mo fẹ́ sọ, àfi kí n ṣá máa dúpẹ́ o. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni mo fẹ́ sọ, àfi kí n ṣá máa dúpẹ́ ni mo ṣe gbóhùn sókè wípé hallelujah, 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 ògo ìyìn ọpẹ́ ní forúkọ rẹ, bàbá rere. Hallelujah, hallelujah o, hallelujah, ògo ìyìn ọpẹ́ ní forúkọ rẹ, bàbá rere. Hallelujah, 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 ògo ìyìn ọpẹ́ ní forúkọ rẹ, bàbá àgbà rere. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ayérayé mo ní, ní gbogbo ọ̀nà ẹ máa ṣe ọ́, àtóbi jùlọ. Èmi tó ń jẹ́ èmi ni, má ṣe bẹ̀rù, má ṣe fòyà, má ṣe mikàn, àtìlẹ́yìn òtítọ́. Ó, ìwọ ni ó ń gbénú mi fọ̀hún, tó ń gbénú mi ṣògo. Ìwọ ni onílù mi tó ń bẹ nídàlẹ̀ odò, tó ń dún fún mi nígbà gbogbo. Ìwọ ni agbára mi tó ń bẹ nínú ìgò, tí ń jẹ́ jíìnì fún mi tí mo fi lẹ́nu ọ̀rọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Bàbá, mo sọ wípé o ṣé o, ìyìn, ògo, ọlá ní forúkọ rẹ, bàbá rere o. Ẹ̀yin lógo bàbá, òun lọ́lọ́run ògo. Ẹ bá mi yìn bàbá yẹn lógo. Òun lọ́lọ́run ògo. Èmi yìn Jésù lógo, torí òun lọ́lọ́run ògo. Gbogbo ènìyàn, ẹ bá mi yìn Jésù lógo. Òun lọ́lọ́run ògo. Láti bí gbogbo nígun mẹ́rin àgbàlá ayé, ẹ bá mi yìn Jésù lógo, torí òun lọ́lọ́run ògo. Ohun gbogbo tọ́lọ́run dá pátápátá ni mò ń bá wí o. Ẹ bá mi yìn Ọlọ́run lógo, torí òun lọ́lọ́run ògo. Èmi gbé bàbá ga ní gbogbo ọ̀nà o, torí òun lọ́lọ́run ògo. Èmi júbà rẹ̀, mo fi ọpẹ́ fún ọ, torí òun lọ́lọ́run ògo. Ẹ bá mi kí, ẹ bá mi yìn lógo, torí òun lọ́lọ́run ògo. Ni mo ṣe sọ wípé bàbá rere, àràbà ríbitì, àríbí ràbàtà, àràbà ríbitì o, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ fún ọ láti máa kí, láti máa júbà lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, níbi gbogbo, nínú ohun gbogbo pátápátá. Àràbà ríbitì o, àríbí ràbàtà, Àràbà ríbitì o, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ láti máa gbéga, láti máa yìn, láti máa wólẹ̀ fún ní gbogbo ọ̀nà nínú ohun gbogbo pátápátá o. Ayé, ayé bàbá, àràbà ríbitì, àríbí ràbàtà. Àràbà ríbitì o, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ìwọ ló ń gba gbogbo ògo, ìyìn, ọlá, ọpẹ́ lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ohun gbogbo tí ń ṣe tèmi. Pátápátá ni mo ṣe yìn ọ́, mo ṣe ń gbé ọ ga wípé àràbà ríbitì o, àríbí ràbàtà. Àràbà ríbitì o, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Kò tọ́ sẹ́ni kankan rárá láti gbọ́ ọpẹ́, láti gbà yìn o. Kò tọ́ sí ère kankan rárá láti gbọ́ ọpẹ́, láti gbà yìn o. Ni mo ṣe yìn ọ́, ni mo ṣe ń gbé ọ ga, Bàbá mímọ́, Ọmọ mímọ́, Ẹ̀mí mímọ́, fún ìṣera yín lọ́kan tẹ́ ń gba gbogbo ògo tí ẹ fi àjùlọ yín hàn lójoojúmọ́. Bàbá rere, àràbà ríbitì o, àríbí ràbàtà. Àràbà ríbitì o, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ fún o. Mo yìn ọ́ lógo, èmi gbé ọ ga o, èmi júbà rẹ o, sára rẹ mọ̀ rẹ o, ọba títí láé. Àràbà ríbitì, àríbí ràbàtà. Àràbà ríbitì, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ó ṣé Jésù, ó ṣé Bàbá rere, alágbára gíga gíga jù lọ o. Ó ṣé Jésù, ó ṣé Bàbá, mo yìn ọ́ lógo fún títóbi agbára rẹ láyé mi lójoojúmọ́. Ó ṣé Jésù, ó ṣé Bàbá, sára rẹ mọ̀ rẹ o, ìwọ tó mú mi bẹ̀rẹ̀ oṣù tó tún mú mi ràníyè nínú rẹ̀, ògo ni fún ọ. Ó ṣé Jésù, ó ṣé Bàbá, ṣebí ìfẹ́ rẹ ló mọ̀ fi dá mi láre nínú gbogbo ọjọ́ kọ̀ọ̀kan ní ìrìnàjò oṣù kẹjọ yìí. Ó ṣé Jésù, ó ṣé Bàbá, àtèmi àtaya àtọmọ, ìwọ ló dá wa láre, ogun ayé ìbá ti borí wa o. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ayé le koko, wọ́n ti gbogbo rẹ̀ gbẹngbẹng, ṣùgbọ́n ìwọ ló febi pa wá tó ń pèsè jíjẹ múmu fún wa ní gbogbo ọ̀nà. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ìwọ ló mú kọ́rọ̀ ìwé mímọ́ kó ṣẹ láyé mi nínú ayé aya àwọn ọmọ mi tó sọ wípé ire àánú ni yóò mọ̀ tọ̀ mí lẹ́yìn nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ìrìnàjò ayé mi. Ògo ni fún ọ pé yìí wá sí ìmúṣẹ láyé mi o. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ìgbà gbogbo lèmi ó máa yìn ọ́ fún oore rẹ tí kò lákàwé, tí kò láfiwé nínú ayé mi. Ó ṣé Jésù, ó ṣé Bàbá, fún àánú oore ọ̀fẹ́ tí mo rí gbà láti lè máa yìn ọ́ lójoojúmọ́ nígbà gbogbo nípòkípò tí mo lè wà o. Ó ṣé Jésù, ó ṣé Bàbá, fún gbígbà tó ń gbà mí nínú ewu gbogbo, ogun gbogbo tó ń jà ayé mi tó wá sọ mí dẹni ìgbàlà, ìbà rẹ o. Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Bàbá, ẹ kú iṣẹ́, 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 ẹ kú iṣẹ́ ojoojúmọ́ lórí ayé mi àtohun gbogbo tí ń ṣe tèmi pátápátá o. Jésù, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run àgbàlagbà òye. Ọba dání má gbàgbé ẹni, ẹ kú iṣẹ́. Ìyìn ògo ọpẹ́ mi mọ̀ rè tí mo mú wá fún ọ bàbá. Jẹ́wọ́ gbọpẹ́ gbàyìn mi, má sọ pé ó kéré o. Àánú ni mo fẹ́ kó fi bá mi tẹ́wọ́ gbà, kó jẹ́ ìtẹ́wọ́gbà ẹbọ olóòórùn dídùn níwájú rẹ. Bàbá, ẹ kú iṣẹ́. Jésù, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run àgbàlagbà. Ọba dání má gbàgbé ẹni, ẹ kú iṣẹ́. Lórí lílọ, lórí bíbọ̀, lórí ìrìnàjò ayé mi láti ìbẹ̀rẹ̀ wá títí tó fi dòní olónìí bàbá. Mo yìn ọ́ lógo o, mo gbé ọ ga o, mo sọ wípé o ṣé. Bàbá, ẹ kú iṣẹ́. Jésù, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run àgbàlagbà. Ọba dání má gbàgbé ẹni, ẹ kú iṣẹ́. Fún ìrántí sí rere tí wọ́n rántí mi lójoojúmọ́ láti máa ṣàánú fún mi, láti máa ràn mí lọ́wọ́, láti máa gbé mi lórí sókè, láti máa sọ̀rọ̀ mi dayọ̀. Mo mọ rírì rẹ láyé mi, bàbá rere o. Bàbá, ẹ kú iṣẹ́. Ọba ayérayé, alágbára jùlọ. Jésù, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run àgbàlagbà. Ọba dání má gbàgbé ẹni, ẹ kú iṣẹ́. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n o. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n ṣẹ́. Ayérayé bàbá àgbà. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n o. Kò tó, kò tó láti yìn ọ́ lógo. Kò tó, kò tó láti sọ̀rẹ́ tó ṣe láyé mi o. Kò mà lè tó láti fi dúpẹ́ gbogbo oore rẹ̀ láyé mi. Kò lè tó rárá, rárá. Bàbá rere o, bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Àní bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò mà lè tó láti fi dúpẹ́ oore rẹ̀ láyé mi. Kò mà lè tó láti fi san gbogbo oore tí wọ́n ṣe láyé mi. Kò mà lè tó láti fi dá gbogbo oore tí wọ́n san fún mi padà o. Kò mà lè tó rárá rárá, kò lè tó o. Kò mà lè tó rárá rárá, kò lè tó o. Kò tó o. Bàbá, mo tẹnu mọ́ wípé ọpẹ́ mi lójoojúmọ́ ni níwájú rẹ. Ọpẹ́ mi lójoojúmọ́ ni fún ọ o. Ọpẹ́ mi àárọ̀, ọ̀sán, alẹ́, ọ̀gànjọ́ òru, ìdájí, ìwọ lèmi ó máa fi fún ọ. Ní orí ohun gbogbo tí ń ṣe ìran rere mi, lórí ohun gbogbo tí ń ṣe ògo mi o. Lórí ohun gbogbo tí ọkàn mi gbòǹgbẹ fún ní rere láti ní, Lórí ohun gbogbo tí ń ṣe ọ̀rọ̀ ilé, iléeṣẹ́, àwọn irinṣẹ́ gbogbo. Lórí aya, lórí ọmọ, ọpẹ́ mi yóò mọ̀ pọ̀ sí, ìwọ lèmi yóò mọ̀ fi fún. Nítorí pé bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n, Ọlọ́run o, bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n, ọba ayérayé, bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n, ẹ̀rù jẹjẹ bàbá àgbà, bí gbogbo irun mi jẹ́ kìkì ahọ́n, mo ní kò má lè tó láti fi san oore rẹ láyé mi. Kò má lè tó láti fi dúpẹ́ oore rẹ láyé mi. Kò má lè tó láti fi yìn ọ́ fún gbogbo oore rẹ láyé mi o. Kò má lè tó láti fi san gbogbo ẹ̀jẹ̀ fún oore tó ṣe láyé mi. Kò tó. Bí gbogbo irun mi jẹ́ kìkì ahọ́n bàbá, bí gbogbo irun mi jẹ́ kìkì ahọ́n, mo ń tẹnu mọ́ wípé kò má lè tó láti fi dúpẹ́ oore rẹ tó ṣe láyé mi lójoojúmọ́ o. Kò má lè tó láti fi yìn ọ́ fún títóbi rẹ láyé mi nígbà gbogbo. Kò má lè tó láti fi yìn ọ́ fún gbogbo oore tó ṣe fún mi nígbà gbogbo. Kò má lè tó fún oore ẹwà ògo rẹ láyé mi ní gbogbo ọ̀nà. Kò tó. Bàbá rere, arúgbó ọjọ́, ìwọ tó ní gbogbo ògo, ìjọba, agbára pátápátá, mo ní. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sá mọ́ ṣàtìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Ìwọ lọba tó tì mí lẹ́yìn láti ilẹ̀ wá nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú ohun gbogbo, tó sì ń dá mi láre, tó ń sọ̀rọ̀ mi dayọ̀, tó ń pèsè fún àní mi ní gbogbo ọ̀nà, tó mú mi rí ojú rere, àánú, ọ̀nà rere, oore ọ̀fẹ́ rẹ àti tènìyàn nígbà gbogbo. Bó ṣe ń gbóhùn sókè, túbọ̀ mọ́ tẹ̀síwájú pẹ̀lú mi láti máa gba gbogbo ògo. Ìwọ tó gba gbogbo ògo lánàá, ṣèbí ìwọ ló tún gba gbogbo ògo lónìí. Ó sì tún tẹ̀síwájú ni mo sì sọ wípé, bàbá rere o, èmi yóò máa yìn ọ́ o, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sá lálátìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga láti mi lásàrẹ̀, lèmi yóò máa yìn ọ́. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sá látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Níbi gbogbo yòówù kí n ti lè bára mi o, ìyìn rẹ lẹ́nu mi yóò mọ̀ pọ̀ sí ni, yóò mọ̀ lé sí ni, yóò mọ̀ tayọ sí ni lójoojúmọ́. Bàbá rere o, má ṣe padà, má ṣe dá mi dá ohun kóhun kan rárá o. Nítorí pé títí láéláé o, èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sá ni alátìlẹ́yìn tèmi, máa gbé orúkọ rẹ ga. Nínú ohun gbogbo tí mò ń bá ṣe pátápátá, ìwọ ni lágbára mi, ìwọ ni alátìlẹ́yìn mi, ìwọ ni alùmọ̀nà mi, ìwọ lolùtọ́ mi o. Ìmọ́lẹ̀ rẹ ló mọ́lẹ̀ sáyé mi àti sóhun gbogbo tí ṣe tèmi pátápátá. Bàbá rere, mo sì ń gbóhùn sókè wípé títí láéláé, èmi ó máa yìn ọ́ o, èmi ó máa gbórúkọ rẹ ga. Ìwọ sá ni alátìlẹ́yìn mi, bàbá rere o, máa gbé orúkọ rẹ ga.
Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo agbára àti òkè àti òtẹ̀mọ́ sí tọ́lọ́run alààyè ni. Tí gbogbo agbára tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run ni. Tí gbogbo agbára ayé àtọ̀run tó bẹ̀ ní káwọ́ Jésù Kristi ni. Yá kọ́nù mi lódidi. Ọpẹ́ àti ìyìn mi níwájú Ọlọ́run nínú ìyìn ọjọ́ méjì èyí tó parí oṣù. Ó yá kó mú èrè tó lógo tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n dání fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ ti Jésù Kristi, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àti gbogbo agbára àtòkè àti tẹ̀bẹ̀ tí ń ṣètò Ọlọ́run alààyè ni, àti gbogbo agbára sọ̀rọ̀ fi ń jẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà ni, tí gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi, ẹ̀yà kóòdù mi lóde kò sí mọ́jọ dídí, àyà kóòdù mi lóde kò sí mọ́jọ tí gbogbo ọ̀nà, àyà kóòdù mi kò sí mọ́jọ ẹ̀yà ní ọ̀tún kìtún jẹ́ àgbàjà kí tó pọ̀ sínú àgbàjà tó wà ní orúkọ Jésù Kristi. Ìyìn mi àti ọpẹ́ mi ọjọ́ méjì tó parí oṣù, ọ̀yà àdìkó tó wá mú ayé mi fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo lọ, àyà kó tó mọ inú rẹ̀ rè tó lógo tó ga jùlọ, àyà kó tó wá mú ayé mi gbòòrò ní ògo tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà ọ̀pọ̀lọpọ̀ oore ètí ìṣògo tó ga jùlọ, àyà kó wá bu bí ọ̀nà ayé mi sẹ̀, àyà kó bu wọnú ògo tó kó mú ayé mi fọ̀ ní ògo tó ga tó lẹ́gbẹ́ tó ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí Ọlọ́run àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ọ̀yà kúrò mi lódìdí, tí gbogbo agbára yàtọ̀ wà ní káwọ́, ọ̀yà kúrò mi lódìdí, àti gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi, àti gbogbo agbára tó fi jẹ́ ní gbogbo, ọ̀yà kúrò mi lódìdí kò sí mọ́jú láìsí mẹ́sẹ̀ rẹ̀, ọ̀yà mọ́jú láìsí mẹ́sẹ̀ rẹ̀, ọ̀yà mọ́jú láìsí mẹ́sẹ̀ rẹ̀, kí o tún jẹ́ agbára, kí o tún pọ̀ sí agbára, kí o tún jẹ́ agbára náà, kí o tún pọ̀ sí agbára tí wà lọ, àti kí o tún jẹ́ agbára náà jà tí wà lọ, kí o tún pọ̀ sí ní agbára Ọlọ́run ju àti wà lọ sí ní gbogbo ọ̀nà. Àní ìyìn mi ọjọ́ méjì nínú ìyìn ọjọ́ méjì tó parí oṣù, ìyìn ọjọ́ méjì tó parí oṣù, ẹ̀yà kó tún máa mú ayé mi fọ̀ ní ògo tí wọ́n lọ, ẹ̀yà kó tún máa mú ìta ní ògo lọ, àní ògo tó ga tó nígbà kó tó máa jẹ́ tèmi, kí tó máa fọ̀ ní ògo tó ògo kó sì máa jẹ́ tèmi pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Má gbàgbé pé nínú àkókò yìí yẹn, tí oore ọ̀fẹ́ bá wà ní, kò sí àǹfààní, kò sí àdúrà kankan tá a fẹ́ gbà ju pé kíni, bíbèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára, yíyin Ọlọ́run, bíbèrè fún iná Ẹ̀mí àti agbára àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Lẹ́yìn rẹ̀ báyìí, tí oore ọ̀fẹ́ bá wà, á béèrè fún àdúrà kan, ṣùgbọ́n tí ó bá sí oore ọ̀fẹ́, ohun tó kàn ní kíni, oore ọ̀fẹ́ àti ká sì mọ̀ tẹ̀síwájú. So, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ohun tí mo sọ fún ẹ ni pé fi ìtara gbàdúrà. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kóònù mi lójijì. Tí gbogbo agbára tọ́lọ́run fi jọ́ Ọlọ́run ni, tí gbogbo agbára ayàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi ni, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kóònù mi lójijì. Mo ní à ń kí tó wá jẹ́ agbára tí wá lọ, kí tó pọ̀ sí agbára tí wá lọ. Ìyìn àtọpẹ́ mi ọjọ́ méjì tó parí oṣù yìí, ìyá kó túbọ̀ ṣílẹ̀kùn ògo fún pátápátá ju bó ṣe ṣí dà sílẹ̀ lọ. Àní kó túbọ̀ ṣí ilẹ̀kùn ìgbéga fún pátápátá ju bó ju tàṣí wá lọ. Ọ̀nà ògo, ọ̀nà ìgbéga kó tó wá là fún mi ju àti wá ju pátá ju àti wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti òkè tọ́lọ̀ fi jọ́ Ọlọ́run ni, àti gbogbo agbára tó wà ní kàwọ́ Jésù, ẹ̀yà kúrò lórí kò sí mọ́jú láìsí mẹ́sàn ní gbogbo ọ̀nà, àyè kúrò lórí kò sí mọ́jú láìsí mẹ́sàn tí gbogbo agbára tó ga tí ò sí wòtán, tí kò sí ròyìn, tí kò dákà, tí kò lẹ́gbẹ́ ni, ní gbogbo ọ̀nà kí tó wá jẹ́ ká tó bó jẹ́ Ọlọ́run, àyè kí tó pọ̀ sí agbára tí bó ṣe pọ̀ lágbára lọ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Nípa ìyìn ọjọ́ méjì tó parí oṣù, nípa ìyìn ọjọ́ méjì tó parí oṣù, gbogbo tí ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ilẹ̀kùn rẹ̀ kó túbọ̀ ṣì fún bàbá ibo ṣe lọ, gbogbo tí ṣe ọ̀nà rí, ọ̀nà gbígbà, ọ̀nà bùkọ́ ògòdògò, kó túbọ̀ là fún bàbá ibo ṣe lọ, àní gbogbo tí ṣe ẹ̀kún ire ìgbéga ṣe orí gbogbo kátà kó túbọ̀ ṣì fún bàbá ibo ṣe lọ, àní gbogbo tí ṣe ọ̀nà ìgbéga ìṣeré gbogbo àìlú gbogbo kó túbọ̀ là fún bó ṣe lọ ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ kú mi lódìdí àmọ́ òjò láìsí mẹ́sàn rẹ̀, ìdẹ́mọ̀ kú mi lódìdí àmọ́ òjò láìsí mẹ́sàn rẹ̀, ìdẹ́mọ̀ kú mi lódìdí àmọ́ òjò láìsí rẹ̀, tí gbogbo agbára tó lọ fi jẹ́ tí gbogbo agbára tó wà ní kàwé Jésù Kristi, ẹ̀yà kí tó wá jára jẹ bó jẹ́ lọ, àkí tó pọ̀ sí lágbọ́n náà bó ṣe pọ̀ lágbára, kí tó jágbá náà bó ṣe lọ, kí tó pọ̀ sí lágbára lọ, àìní gbogbo ọ̀nà, ànípasẹ̀ ìyìn ọjọ́ méjì tó parí oṣù yìí, gbogbo tí ṣe rẹ̀ kógó rẹ̀ kó ṣe wẹ́ àkótó ṣe bá gbé sọ, gbogbo tí ṣe ọ̀nà rẹ̀ gbé gbogbo àkótó là fún bó ṣe là fún lọ, ọ̀yà ní gbogbo rẹ̀ àkí tó wọnú ògo àti èrè tó lògo jọjà tó wà lọ, ògo kó sì mọ̀ jẹ́ bó ṣe tó lọ, ní ẹ̀mọ́ kó lórí amọ̀jò lórí orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àní gbogbo ọ̀nà tó lọ́n fi jọ́ Ọlọ́run, tí gbogbo agbára tó lọ́n fi jọ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà ni, àti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ tí ta fi gbéga gidi ju àwọn ọ̀run lọ ni. Kọ́nù mi kò sì mọ̀ jù láìsí mi látàrí. Kọ́nù mi kò sì mọ̀ jù tí gbogbo agbára tí kò ṣe ròyìn tán, tí kò ṣe wó tán, tí kò dákàbí, tí kò lẹ́gbẹ́. Ní gbogbo ọ̀nà kí tó wá jẹ́ agbára náà jà tí wá lọ, kí tó pọ̀ sí ní agbára jà tí wá lọ, láti fi gbogbo wa, àní ju tàtí wá lọ, ìrànlọ́wọ́ tó ga tó lógo jọ kí tó mọ̀ rí gbà nípasẹ̀ ìyìn ọjọ́ méjì tó parí oṣù yìí. Ìrànlọ́wọ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́ kí tó wá mọ̀ rí gbà ju bó ṣe gbà lọ. Ayé mi kó tó wá wọnú ẹ̀rí tó lógo ju tàtí wá lọ ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àti gbogbo agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lóde wọn rẹ̀, èyí tó lọ́ fi ń jọ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà ni, àti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi ni, ọ̀yà kó mi lóde kó sì mọ̀ jù láìsí mẹ́sàn rẹ̀, ọ̀yà kó mi lóde kó sì mọ̀ jù láìsí mẹ́sàn rẹ̀, ọ̀yà kó mi lóde kó sì mọ̀ jù tí gbogbo agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́ tó lẹ́kàwé tó ṣe wó tán tó ṣe ròyìn tán ni, ọ̀yà ní ọ̀tún kí tó wá mọ jẹ́ agbára náà jàtúwà kí tó mọ̀ pọ̀ sí agbára kí tó mọ jẹ́ agbára náà jàtúwà kí tó mọ̀ pọ̀ sí agbára jàtúwà ní orúkọ ti Jésù Kristi. Nípa ìyìn ọjọ́ méjì tó parí oṣù rẹ̀, Ọ̀yá ní gbogbo ọ̀nà láti gbogbo àní ju tàṣíwá kí tó àmọ́ gba ìrànlọ́wọ́ tó ga tó lògo tó tóbi tó lẹ́gbẹ́ tó wà ní rere àìjọ àṣìwá lọ́sẹ̀ àìkọ́ tó mọ́ gba ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àṣìlógo àṣìṣelóore àìtóga látògo láti fi gbogbo wa lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ẹ̀ ní orúkọ tí Jésù Kristi. Àní gbogbo tí ìṣe àní kọ́sùmọ̀ àkọ́sùmọ̀ àkọ́bọ̀ tó mọ̀ wọ́n tó máa ní gbogbo láti gbogbo ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé ẹ̀yọ́ kọ́ láti ojú ẹgbẹgbẹ̀rún àní kọ́sùmọ̀ àti ojú ẹgbẹgbẹ̀rún olóore lọ ní orúkọ Jésù. Ayé mi iṣẹ́ mi lọ kátà mọ̀ fọdún gbòsì fọdún ògo èyí pé àṣìwá mi lọ kó mọ̀ fọdún ògo bó ògo àní oríire gbogbo ọ̀yà kó tó bọ̀ jásùn láti mọ ibo ṣe ní orúkọ tí Jésù Kristi. Èyí náà mi ọlọ́ọ̀tí gbogbo agbára àtòkè wádìí ìtí Ọlọ́run fi jẹ́ lọ ní gbogbo ọ̀nà ni àti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwé sí akúnnù mi lódìdí amọ̀jò dídí kúnnù mi lódìdí amọ̀jò dídí tí gbogbo agbára àtòkè akúnnù mi kò sí mọ̀jò lódìdí àní orúkọ Jésù pẹ̀lú agbára tí kò sí tí kò tẹ́ amọ̀jò ní ayé mi sẹ̀ kí tún jágbá náà kí tó pọ̀ sí agbára kí tó pọ̀ dájà agbára náà kí tó pọ̀ sí agbára nípasẹ̀ ìyìn ọjọ́ méjì tó parí oṣù ni ọ̀yá ní gbogbo ọ̀nà láti gbogbo àìkí tó mọ̀ gba ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ, àìkí tó mọ̀ gba àìrí tó ga lógo jùlọ, kí tó mọ̀ gba àtìlẹ́yìn tó ga tó lógo jùlọ. Ayé mi iṣẹ́ mi ní gbogbo tí mi akótá mọ̀ fọ́ lógo tí wọ́n lọ nígbà tó mọ̀ gbìlẹ̀ lógo tí wọ́n lọ ògo kó sọ ọmọ jẹ́ tí wọ́n jẹ́ tí wọ́n bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo sì yẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti gbogbo agbára yàtọ̀ tó wà ní ìkáwọ́ Jésù Kristi. Iná ẹ̀mí Ọlọ́run alààyè nínú ayé mi ní gbogbo ọ̀nà, ó wá ń jò nínú ayé mi pẹ̀lú agbára tí kò ṣe wò tán, tí kò ṣe ròyìn tán, tí kò nákàyè, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Èmi gan fúnra mi wá tún wá jára gba nínú Ọlọ́run, mo tún pọ̀ sí dágbọ́rọ̀ ju tàtí wá lọ. Nípasẹ̀ ìyìn ọjọ́ méjì èyí tó parí oṣù yìí, nínú ògo tó ga jùlọ ju tàtí wá, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbẹ, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Gbogbo rẹ̀ pátá pẹ̀lú ògo tí kò ṣe wò tán, tí kò ṣe ròyìn tán, tí kò nákàyè, tí kò àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo tí ṣe ohun rere pátá gbogbo ó bẹ̀rẹ̀ di rọ̀ fún mi láti mọ ní pẹ̀lú ògo tó ga tí ìgbẹ́ tó ní dùn tó nákàwé tó nàbìjọ tó nákàwé tó nákàwé. Ẹ̀rí ayọ̀ mi pẹ̀lú ó tó wá ní ògo tó ga tó lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n lọ ju tàti wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì ni. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè àti gbogbo agbára tó tóbi tó ga tó lè pé tó lójú wọn tọ́lọ̀ fi jọ́lọ̀ ní gbogbo ọ̀nà tí kò fi nákàwé tí kò náà fi jọ ni àti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ tó kó sí ni ó kún ayé mi ó sì jó òdòdó láìsí mẹ́ta rẹ̀. Àyè ó kún ayé mi ó sì jó òdòdó láìsí mẹ́ta rẹ̀. Ó kún ayé mi ní gbogbo rẹ̀ tí gbogbo àtọ́ka tóbi ọdún nákàwé tó nàfi tí kò sí wọ́n tí kò sí wọ́n àyè ó sì jó láìsí mẹ́ta nípa gbogbo ní ọjọ́ gbogbo ní ọ̀tún ní orúkọ Jésù Kristi. Bọ́ mi gẹ́gẹ́ fúnra mi àyè mo tún jẹ́ agbára náà jà tó lọ, mo tún pọ̀ sí agbára jà tó lọ nípasẹ̀ ìyìn ọjọ́ méjì tó parí oṣù, nípasẹ̀ ìyìn àtọ́pẹ́ ọjọ́ méjì tó parí oṣù ni nínú ògo tó kọjá àyè mo tún bẹ̀rẹ̀ sí gbòòrò àti lọ, àyè mo tún pọ̀ sínú ògo àti lọ, mo tún ta nínú ògo àti lọ, mo tún gbòòrò nínú ògo àti lọ. Àyè gbogbo rere pẹ̀lú ògo tó kọjá tó bẹ̀rẹ̀ sí wá sí mi pàṣẹ àti lọ. Àyè ìrírí àyè gbogbo ọyá bẹ̀rẹ̀ sí tẹ̀lé nígbà gbogbo ní ọ̀tà àti lọ. Àyè láti gbogbo àbò tó wà ń gba ìrànlọ́wọ́ tó ga jùlọ, láti gbọ́ ìrànlọ́wọ́ tó lògo tó ga tó lè gbé tó àyè ọbẹ̀ bẹ̀rẹ̀ sí nígbà àti lọ, àyè bẹ̀rẹ̀ sí gbà àti lọ àtìlẹ́yìn ìṣòro àtìlẹ́yìn ìgbéga àtìlẹ́yìn àṣìṣe olúfọ̀nfọ̀n ní ògo àdìbò tó rí gbàtà àti wá dẹ́tù gbogbo adigun mẹ́rin àgbà ní orúkọ tí Jésù Kristi. Àyè gbogbo rere pátá àyè bẹ̀rẹ̀ sí wá sí òrèrè gbogbo táyé mi lọ àyè bẹ̀rẹ̀ sí tẹ̀lé lọ láì múni àkàkàrà pẹ̀lú àtọ́ka tó lè gbé tó lè wà nínú ògo tó ga jù ní orúkọ Jésù Kristi. Àní ìrọ̀rùn gbogbo àyè ọjà fún mi lọ́jọ́ tèmi láti mọ ní ohun gbogbo tí mo fẹ́, àyè láti mọ gbé, láti mọ ní ìtẹ́, láti mọ ní ìtẹ̀lẹ́ ohun gbogbo tí mo ṣe, àyè láti mọ pọ̀ sí ní oore gbogbo pátá àti èmi àti gbogbo ṣe pátá ní orúkọ tí Jésù Kristi. Ayé mi ò tó bẹ̀rẹ̀ àmọ́ àti kúrò kankan mọ́, ògo sì jẹ́ tó nípasẹ̀ ìjọ mi ṣe ìdí ẹ̀mọ́ kọ́ ayé mi rere, oúnjẹ òdèdè ó kọ́ ayé mi rere lóde tí gbogbo agbátọ̀ fi jọ́rọ̀ ní gbogbo ọ̀rọ̀ tí kò lẹ́gbẹ́ tí kò ní káàkiri tí kò àfijọ́ ni àyè tí gbogbo agbátọ̀ wà ní káwọn Jésù Kristi. Ìbá tún jẹ́ agbá náà tàbí mo tó pọ̀ sí agbátọ̀ àti lọ àyè dúró ògo tó àwọn bẹ̀rẹ̀ sí ní gbòòrò àyè bẹ̀rẹ̀ sí gbìnrín bẹ̀rẹ̀ gbogbo rẹ pátá ọdún bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún àmì akadá ni oríire gbogbo àyè mi ní òde ní rọrùn pẹ̀lú àtàfà àyè ó bẹ̀rẹ̀ sí di ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́rẹ̀ múni akadá ni. Bẹ́ẹ̀ ni ìrànlọ́wọ́ tó ga tó lògò láti gbogbo àtìlẹ́yìn tó ga tó lògò láti gbogbo wa láti mọ gbòòrò láti mọ gbìnrín ògo tàbí àyè mo tó rí gbà sọ fún jẹ àyè mi ò tún wálẹ̀ mọ́, ẹ̀mí mọ ga sí lójoojúmọ́ ni ìmọ̀ ta sí lójoojúmọ́ inú ògo sáyé mọ gbìnrín sí lójoojúmọ́ ni. Bẹ́ẹ̀ ni àyè gbogbo rẹ pátá àyè pẹ̀lú àti tó lògò yóò tún wá sí ìmúṣẹ yóò tún mọ wá sí yóò tún mọ pọ̀ sí lójoojúmọ́. Àyè gbogbo náà ẹ̀rí ayọ̀ mi àti wá lógo tó ga tó lẹ́gbẹ́ tó lójoojúmọ́ àti wá lọ gbogbo ògo sì tó lọ́rùn ẹwà àti ògo náà bẹ̀rẹ̀ sí búyọ̀ tàwọn nípasẹ̀ ìyọjọ́ mi tó parí oṣù nígbà tí gbogbo ògo jẹ́ tọ́lọ́run àlàyé láìsí láláyé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò lákàwé tí kò lódiwọ̀n, tí ò lódiwọ̀n, èyí tí ẹnikẹ́ni ò fi lè rídìí Ọlọ́run, tí kò fi sẹ́nikẹ́ni tí a lè fi ṣàkàwé Ọlọ́run, tí kò sẹ́nikẹ́ni tó lè fi ara rẹ̀ dọ́gba pẹ̀lú Ọlọ́run ni. Àti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwé Jésù, ó kún ayé mi, ó sì jó lójijì. Mo wá tún járagbá ní ọ̀tún, mo tún pọ̀ sí agbára ní ọ̀tún nínú Ọlọ́run àti Jésù Kristi dàṣẹ wá lọ. Èmi ni Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di àpáta ìjìgbòlù ní àtàjòrò nípasẹ̀ ìyìn ọjọ́ méjì tó parí oṣù yìí. Àní mo di kíkọ́, mo bẹ̀rẹ̀ sí ní kọlù, mo bẹ̀rẹ̀ sí ní lọ̀lùlù, mo bẹ̀rẹ̀ sí jórun torítorí. Èyíkéyìí tó bá kọlù mi fún mi, ó bẹ̀rẹ̀ sí ní fọ́ tútù láì ní àtúnṣe kankan ní gbogbo ọ̀nà. Ọ̀yá nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní fọ́.
Ìdàrú kankan, ìdíwọ́ kankan kò ṣe fún mi mọ́ láì àti láì. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àyè tí gbogbo agbára ayé àtọ̀run tọ́lọ̀ fi jẹ́ Ọlọ́run tí kò dákà, tí kò rẹ̀, tí kò sẹ́ni tó lè fi ṣàkàwé, tó lè ṣàkàwé, tó lè rí ìdí rẹ̀ yẹn, tó lè rí ìdí rẹ̀ yẹn, àti gbogbo agbára tó wà níkàwọ́ Jésù Kristi ni, èyí tí a fi gbéga gidi ju àwọn ọ̀run lọ ni. Àní ní orúkọ ti Jésù Kristi, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run tí gbogbo àtúgà tó tóbi ọ, àní ó kún ayé mi, ó sì jó ìdásí mi tán, ó kún ayé mi, ó sì jó ìdásí mi, ó kún ayé mi, ó sì jó ìdásí mi àṣẹ ní gbogbo ọ̀nà. Àní nípasẹ̀ ìyẹn ọjọ́ 7, iná mi ó kún ayé mi, ó sì jó ìdásí mi àṣẹ nígbà gbogbo ọjọ́ gbogbo. Bẹ́ẹ̀ ni mo tún jẹ́ agbára ní ọ̀tà tí mo tún pọ̀ sí agbára àti mo tún jẹ́ agbára ní ọ̀tà, mo tún pọ̀ sí agbára àti èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di àpáta ìdìgbòlù, èyí tí ń kọlù, èyí tí ń lọ̀lù lò, mo di iná àjàjòrò, èyí tí ń jórun tó pátá, àní àti àpáta ìdìgbòlù tí àìpẹ́ ìkẹrì gbogbo rẹ̀ kọlù, àní lórúkọ látàkó, àní gbogbo nǹkan tó bá jẹ́ òjò náà báyìí, ó yí kí kọlù, ó sì di ìlọ̀lù fún pátá láì kò síbi kankan. Àní ó ti jó tẹ́rù fún mi láì kò síbi kankan. Èyíkéyìí tó bá kọlù, tó bá kọlù kó ṣe àní ó di fífọ́ tó láǹdà aṣọ kankan ní gbogbo ọ̀nà. Àníṣe kò sí ìdádúró àbí àbí ìdènà kan fún mi sẹ́, òun kò wò tún sí ká àìláti òun kò wò tún sí mọ́, àìláti mọ̀ sí ìlú àti ìdádúró fún mi mọ́ nípasẹ̀ ìyẹn ọjọ́ 7 àìtọ́ parí oṣù yìí. Àní mo kún fún iná ìmọ̀ àtàgbà tó ga tó ìbò tó rẹ̀ gbó tó náà kan, iná ìmọ̀ àtàgbà ó ga tó lógo tó, àní ó kún ayé mi, ó sì jó ní láti mẹ́sàn-án sí gbogbo agbára tó rẹ̀ tó lè tó kà tó gòlò fi lè rí ìdọ́lọ́ tó náà fi ju tó ìsẹ́ni tó lè bá Ọlọ́run dọ́gba ni. Àti kó gbogbo agbára tó wà ní káwọ́ Jésù Kristi ní gbogbo ọ̀nà. Èmi ní Jésù Kristi náà, mo di àpáta ìdìgbòlù, èyí ní àtàjọ òdodo, àyè tí ń kọlù, àyè tí ń lọ ló ti ń jóru tẹ́rù tẹ́rù rẹ̀. Ìjẹ́ pé ìkẹ́ tó akọlù abẹ́rẹ́ sí fọ́ tuntun ní gbogbo ọ̀nà, àní gbogbo tó àtúnyẹ̀ báyìí ojú kọlù, ojú lọ́lù, ó ti jóru tó pátá nígbà tí gbogbo ògo ìṣe ìjẹ́tọ́nà pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ní tí gbogbo agbára tọ́lọ̀ fi ń jẹ́ Ọlọ́run, èyí tó jẹ́ pé kí ni gbogbo ògo àti ìyìn jẹ́ tirẹ̀, tí kì í pín ògo ẹ̀pẹ̀, tí ìfihàn rẹ̀ fèrè gbígbẹ, tí gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi ni, èyí tó jẹ́ pé kí ni a fi gbéga gidigidi, tá a sì fún lórúkọ tó borí gbogbo orúkọ ni. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè látòkè látòkè mọ́, ó kún ayé mi tí gbogbo agbára tí kò lókà, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, ó sì ń jó láìsí mi àti ní àṣàrẹ́. Mo á jẹ́ agbára náà àti wá lọ, mo tún pọ̀ sí ní agbára àti wá lọ. Ó nínú Jésù Kristi àti èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run, mo di ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Èmi ò ohun kan, agbára kan àbí ìjọba àbí ẹ̀mí kan kò tún sí láti mọ ìyọnu mọ́. Èyíkéyìí tó bá tó dán wò láti pé òun fẹ́ jẹ́ ìyọnu àbí ní àbí ìdíwọ́ àbí ìdíwọ́ kò fún báyìí, ya gbígbẹ́ dà lójijì, ó bẹ̀rẹ̀ sí ní gbẹ́ dànù. Kú lójijì, ó bẹ̀rẹ̀ sí ní kú dànù. Lójijì, ó bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù. Lójijì, ó bẹ̀rẹ̀ sí ya wèrè. Lójijì, ó bẹ̀rẹ̀ sí wọgbó lọ láti lọ ṣègbè síbẹ̀ nípa jíjẹ koríko. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run tí gbogbo agbára tó ga tẹ́lẹ̀ pé tó ní wọn tọ́lọ́run fi jọ́ Ọlọ́run tó ní gbogbo ògo àti kì í fi gbogbo ẹ̀ pẹ̀lú kẹ́ni ni. Àyè tí gbogbo agbára tó wà ní àyè àtọ̀ tó wà ní káwọn Jésù tá a fi gbéga gidi tá a fi fún lórúkọ tó borí gbogbo orúkọ jẹ pátápátá. Àyè lódìdí ó kún ayé mi, ó sì ń jó lórí àti mẹsẹ̀ rẹ̀ nípasẹ̀ ìyẹn ọjọ́ 7 tó parí sọ. Àyè iná ẹ̀mí àtàgbọ́n ó kún ayé mi, ó sì ń jó láti mẹsẹ̀ nípa agbára àṣẹ. Bẹ́ẹ̀ ni àní mo jágbá ní ọ̀tọ̀ àti ọ̀nà, mo tún pọ̀ sí agbára àti ní orúkọ ti Jésù Kristi ní gbogbo ọ̀nà. Àní èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo wá tún di ẹ̀rù ńlá tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, ìyọnu ìnira àti ìdíwọ́ kankan kò tún sí fún mọ́, kò sí fún iṣẹ́ mi mọ́, kò sí fún gbogbo ohun ṣe ti mọ́, kò sí fún iṣẹ́ ìránṣẹ́ mi mọ́. Àní ẹnikẹ́ni agbára ìjọba yóò kó èmi kẹ́mi yóò tó bá dánwò iṣẹ́, àní lójijì á bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù, àní lójijì á bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù, lójijì á bẹ̀rẹ̀ sí ní tàjẹ́, lójijì á wọgbó lọ, á sì lọ ṣègbè níbẹ̀ nípa ìjẹ koríko tí ní gbogbo ojú ayé rẹ̀ ṣe, tí gbogbo agbára rẹ̀ àti gbogbo ilé àtọ̀ rẹ̀ pátá gbogbo ní orúkọ ti Jésù Kristi. Iná ìmọ̀ okun ayé mi lòdì, oúnjẹ òdòdó okun ayé mi lòdì nípasẹ̀ ìjọ 7. Àní mo jẹ tí mo jẹ, mo jẹ tó ń gbẹ̀rù mi, mo jí jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run, nígbà tí gbogbo ògo sì jẹ́ sọ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà, mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò ní àfiwé, tí kò ní àfijọ. Tí gbogbo agbára tọ́lọ̀ fi ń jẹ́ Ọlọ́run ni. Èyí tẹ́nikẹ́ni ò fi lè pín nínú ògo rẹ̀, tẹ́nikẹ́ni ò fi lè, tí kò fi sí èrè kan tó lè pín nínú ìyìn rẹ̀ ni. Tí gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Èyí tó fi run gbogbo iṣẹ́ èṣù run pátápátá, tí ìgbàlà sì jẹ́ ti gbogbo àwọn àyànfẹ́ ni. Iná ẹ̀mí ó kún ayé mi, ó sì jó láìsí màtínásí rẹ̀ lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú agbára tí kò sí owó tán, tí kò sí ròyìn tán, tí kò nákàwé. Ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, mo wá tún wá jẹ́ alágbára, mo tún pọ̀ sí ní agbára Ọlọ́run, mo tún pọ̀ sí ní agbára Ọlọ́run àrẹ ju tàtẹ̀yìnwá lọ. Nípa iṣẹ́ ìyìn ọjọ́ 7 èyí tó parí oṣù yìí, ó ju àtẹ̀yìnwá lọ àti ìwòye àti ìfojúsùn mi lọ, gbogbo tí ń ṣe ògo mi ó tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe ògo mi ó di gbígbà padà fún mi. Gbogbo tí oore tá a ti jí lọ nú ayé mi lọ́jọ́ tó ti pẹ́ ni, gbogbo oore tá a ti gbẹ́sẹ̀ lé àbí tá a ti gbọ́ lórí ayé mi lọ́jọ́ tó ti pẹ́ ni, pátápátá gbogbo ẹ̀ tẹ̀lé-tẹ̀lé ó di dá padà fún mi.
Gbogbo ọwọ́ àtàwọn ẹ̀ṣẹ̀ yẹn, aya ọgbẹ́ dànù tí gbogbo ó sì di gígé dànù pátápátá. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe ògo èyí tó yẹ káwọn ọ̀ràn ṣáájú ni kí wọ́n lò nínú ọ̀ràn mi tí wọ́n rí òtún fi kò tí ì sára ogún mi ni, gbogbo ẹ̀ mo gba gbogbo ẹ̀ padà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè láì mú ní àkàkàn dání. Mo bẹ̀rẹ̀ sí gbogbo rẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àyí tí gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí mímọ́ ni, èyí tọ́lọ̀ fi jẹ́ Ọlọ́run ayérayé ni, èyí tí kò fi ṣẹ́nikẹ́ni tó lè pín nínú ògo rẹ̀, èyí tí ẹnikẹ́ni kò fi lè pín nínú ìyìn rẹ̀ ni, àyí tó jẹ́ pé gbogbo ọ̀nà pátápátá gbogbo fi já jùlọ tí kò sẹ́ni tó lè fagagbára pẹ̀lú rẹ̀ ni, àti gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi tí a fi gbé ga yìí tó fi sọ́wọ́ pàṣẹ tó sì rú gbogbo Jésù rẹ̀ ni, àyí iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo àtọ́ka ìjọ okò ayé mi ó sì jó lódìdí, okò ayé mi ó sì jó lódìdí, okò ayé mi ó sì jó lódìdí. Mo ajáragbá náà ní ọ̀tún àti wájú orúkọ Jésù Kristi, mo tún pọ̀ sínú agbóhùn padà ní orúkọ Jésù nípasẹ̀ ìyìn ọjọ́ méjì tó parí oṣù yìí, àìjú tí àtẹ̀yìnwá lọ àti ìwé àti fojúsùn lọ, gbogbo tí ṣògo mi ọ̀yá mo gba gbogbo ẹ̀ padà báyìí. Àní gbogbo tí ṣògo mi ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ pátápátá, gbogbo tí ṣògo mi àní gbogbo ẹ̀dí òdìdí gbogbo ẹ̀ padà, gbogbo tí ṣògo mi ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ padà ní orúkọ tí Jésù Kristi. Ọ̀yá gbogbo ọwọ́, gbogbo ẹ̀ṣẹ̀ èyí tó dá ògo mi àbí tó gbẹ́sẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tó gbẹ́sẹ̀ lé ògo mi, gbogbo tó dáwọ́ tó gbé tó gbé tó gbé tó gbọ́wọ́lé ògo mi ni ó gbẹ dànù, ó sì di gígé náà padà ní orúkọ Jésù. Àní gbogbo mi ó ti di dídá padà fún mi sẹ́yìn, gbogbo mi mo gba gbogbo ẹ̀ padà, gbogbo mi ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ padà. Bẹ́ẹ̀ ni gbogbo rere ayé ọ̀yá mi tí a ti jí lọ, tí a ti gbé sọ̀rọ̀, tí a ti gbé àti gbé ìpamọ́ nínú ayé mi, gbogbo ẹ̀ tẹ̀lé tẹ̀lé adágbò ẹ̀ padà fún mi, àti tẹ̀lé adágbò ẹ̀ padà fún mi. Gbogbo tí ń ṣògo àìní àwọn ọ̀ràn ìṣáájú nínú ọ̀ràn tó yẹ kí wọ́n ti wọ́n tí wọ́n fi kú ni pátápátá, gbogbo àìní gbogbo tí ṣògo mi ni mo bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà, àìní gbogbo tí ṣògo mi àìní mo bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn Ọlọ́run láì mú ìdá kàtì wá kan ní ó bẹ̀rẹ̀ sí jí lò fún mi, ó bẹ̀rẹ̀ sí jí lò fún mi nípasẹ̀ ìyìn ọjọ́ méjì tó parí oṣù, gbogbo ẹ̀ ó bẹ̀rẹ̀ sí jí lò fún mi nínú ayọ̀, àlàáfíà àti ẹ̀mí mímọ́, ìbùkún Ọlọ́run àti gbé àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ Ọlọ́run láì mú ìdá kan gbogbo bẹ̀rẹ̀ sí jí lò fún mi, àní gbogbo bẹ̀rẹ̀ sí jí lò fún mi nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí ní fọ́, nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí ní gbẹ, nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí ní tayọ, nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí ṣeré, nínú ògo tó kayọ, àní ayé bẹ̀rẹ̀ sí ní gbogbo ṣe bẹ̀rẹ̀ sí ní gbòòrò ṣe ògo sì tàn láì àti láì nígbà gbogbo ọjọ́ gbogbo ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Iná ẹ̀mí tí gbogbo agbára àti kàyọ́tì máa ó kún ayé mi lódìdí, ó sì ń jó pẹ̀lú agbára tó ga tó ju tó lẹ́gbẹ́ tó lójú wọn ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni àníṣe mo tún wá jálágbá náà, mo tún pọ̀ sínú agbára náà tí gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi. Ìbínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Ọ̀yá ìkórè ayọ̀ tí ó lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n tí kò nákàwé tí kò náfijọ́, ó bẹ̀ sí di kíkó fún mi ju tàtẹ̀wá lọ nípasẹ̀ ìyìn ọjọ́ méjì tó parí oṣù yìí. Ó ní gbogbo ọ̀nà, àní ìkórè ayọ̀ èyí tó fẹ́ pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀ àti orere tó bẹ̀ débi wípé kí ni àyè kò sẹ́pà jẹ́ pé àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n sọ wípé kí ni wọ́n dọ́gbọ́n sí ni. Ọ̀yá ó bẹ̀ sí di kíkó fún mi lọ́pọ̀lọpọ̀. Àní ògo tójú òrí tétí ọ̀gbọ́n tẹnu òrí ni, àní gbogbo ọ̀nà ó bẹ̀ sí jílò fún mi. Àní ògo tí wọn ò fàyè gbẹ́nikẹ́ni nínú ìran mi láti rí lónìí ní gbogbo ọ̀nà èmi kàyé mo bẹ̀ sí rí wọn rò. Orere tí wọn ò fàyè gbẹ́nikẹ́ni láti mọ̀ ṣe, àwọn àṣẹ tí wọn ò fàyè gbẹ́nikẹ́ni láti mọ̀ ṣe nínú ìran mi, gbogbo ìgbéga tí wọn ò fàyè gbẹ́nikẹ́ni nínú ìran mi láti mọ̀ nínú ní gbogbo ọ̀nà, àní gbogbo nǹkan wọ̀nyí pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtagbára rẹ̀, àní nípasẹ̀ ìyẹn ọjọ́ méjì gbogbo ẹ̀ lọ́pọ̀lọpọ̀ mo bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀ ṣe láì múni àkàkàrà ní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Tí gbogbo agbára àtúkà tó tẹ̀mí wá ní tí Ọlọ́run fi jẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀dọ́ ni, àti tí gbogbo agbára àtọ̀tọ̀ wà ní káwọ́ Jésù Kristi ni. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àìtó ga tóbi tó lè pé tó lè àní ó kún ayé mi, ó sì jó lódìdí, ó kún ayé mi, ó sì jó lódìdí pẹ̀lú agbára tí kò sí wòtọ̀, tí kò sí ròtẹ̀, tí kò nákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lódì wọn ni. Bẹ́ẹ̀ ni mo jẹ́ agbára náà tàbí mo tún pọ̀ sí agbára náà tàbí wọn nípasẹ̀ ìyìn ọjọ́ méjì tó parí oṣù yìí ní gbogbo ọ̀nà sẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ìkórè àìtó ga tó lè pé tó lódì wọn sẹ́ àní ó bẹ̀rẹ̀ sí ti kó fún mi. Àní nípa ìbínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ayọ̀ ni, àní ìkórè tó ga tó ẹgbẹ́ tó lójú wọn èyí tó fọ́ pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, orere, gbogbo ìgbé àṣẹ ológun gbogbo àìlọ́pọ̀lọpọ̀ ní àìtó àìníṣẹ́ pàdé àkóso tó bẹ̀ jáde kò sí láì àní mo bẹ̀rẹ̀ sí ní kó ọba ní orúkọ Jésù, ọbẹ̀ sì ti kó fún mi ní orúkọ Jésù, ọbẹ̀ sì kó fún mi ní orúkọ Jésù, ní ọ̀tún jẹ́ ọbẹ̀ sì kó fún mi ní orúkọ Jésù. Àní bí wọ́n sì jáde ní oṣù kejì tí mo àní bẹ̀rẹ̀ sí kó fún mi nípasẹ̀ ìyẹn ọbẹ̀ sì kó fún mi lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi. Àní tó bẹ̀ débi pé kéde ògo tó jó rí, ògo títí ọ̀gbọ̀n rí, ògo tẹ́lẹ̀ òrí, àní ní àní tó àṣẹ àní ọbẹ̀ sì jí ló fún báyìí, àní ọbẹ̀ sì jí ló fún báyìí, àní nínú rẹ̀ ọbẹ̀ sẹ̀, àní Gbogbo tí ṣògo tí wọn fà ẹgbẹ́ nìkan láti lò nínú ọ̀rọ̀ mi àìní gbogbo rẹ̀ lọ́pọ̀lọpọ̀, gbogbo àwọn ògo wọ̀nyí àní mo bẹ̀rẹ̀ sí rí wọn lò. Gbogbo tí sọ rere tí wọn fà ẹgbẹ́ nìkan láti mọ ṣe nínú ọ̀rọ̀ mi, gbogbo tí sàwọn àṣeyọrí tí wọn fà ẹgbẹ́ nìkan nínú láti mọ ṣe ni, gbogbo tí ṣègá tí mo fà ẹgbẹ́ nìkan nínú ọ̀rọ̀ mi, àní lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà àní mo bẹ̀rẹ̀ sí rí gbogbo ẹ̀ ṣe nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí gígùn, ìtura àti àtìlẹ́yìn àti lọ́wọ́ àtàgbọ́rọ̀ lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Nípasẹ̀ iná ẹ̀mí mímọ́ àtàgbọ́rọ̀ àti tó kọ́ èmi tó sì jọ́ lódìdí àní àdúrà jọ ọkọ̀ òṣì fún mi láyé àti láyé, nítorí pé kí ni èmi rí Jésù Kristi ní Ọlọ́run alààyè, mo tún pọ̀ sínú agbára tó lọ ìdè mo kó àyè ó ti jó dájú lọ nípasẹ̀ ìyẹn ọjọ́ méje tó sọ àní gbogbo ohun rere tó lògùn tó tún rọ̀ fún láti mọ̀ ṣe ìkórè tó lògùn tó ga tó tún rọ̀ fún láti mọ̀ kó láti mọ̀ kó láti kó láti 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 ṣe kó láti kó tó bẹ jáde òṣèlú ìjẹ́ pé kí ni àmúyẹ gbà àwọn ènìyàn lọ́nà gbà àwọn onígun mẹ́rin àgbẹ̀rẹ̀ ayé ìyá àdìwọ́ bẹ̀ sí ní kó ẹja àǹfààní nínú rẹ̀, èyí tí ayé tiwọn náà gbà yí padà rere àti tó sì bẹ̀ sí fọ̀ ní ògo, èyí tí ẹ̀rí tó lògùn tó bẹ̀ sí gbẹnu wọn, ìjẹ́ pé gbogbo ayé bẹ̀ sí mìtìtì fún oore yìí àtọpẹ́ sí Ọlọ́run alààyè nígbà gbogbo ọjọ́ gbogbo ní ọ̀tún ní ọ̀tún rere, ògo sì jẹ́ tọ́lọ́wọ́ àyà pátápátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní gbogbo ògo àti ìyìn. Ìwọ ló ti tọ́ sí láti mọ̀ yín, láti mọ̀ gíga, láti mọ̀ fọpẹ́ fún ìgbà gbogbo. Ìdí mo sì ń tẹnumọ́ wípé kíni iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ àti orúkọ rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ de ọ̀yá fi dì mí ní àmùrè ọ̀tún tí gbogbo agbára tó ga tó lè gbẹ tó ń lòdì tí ó fi ń jọ́ lọ́rùn rẹ àti gbogbo agbára tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Ní ojoojúmọ́ ẹ̀rí ayọ̀ mi kó tún wá lógo ju bó ṣe lógo lọ, láti mọ polongo tí ó bó ṣe ju tàtẹ̀wá lọ. Ayé mi kó tó wá kún fún ẹwà, ògo àti tóbi rẹ àti ìyanu rẹ ju tàtẹ̀wá lọ ṣe, àti iṣẹ́ àti ilé àtọ̀nà mi ní gbogbo ọ̀nà, àní láì àti láíláí, àní kí n mọ ga, kí n mọ fọ̀ nínú ògo ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ̀dọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé wọ́n yọ lọ́nà kan, wọ́n sì sá lọ́nà méje. Eré àsá wọgbó, eré àsá wọ̀gbẹ́, eré àsá sọ ẹ̀mí nù. Ọ̀yá gbogbo àwọn ìjọba, gbogbo àwọn ẹni búburú ní Sátánì àti kiri, ọ̀yá kó bẹ̀ sí sábà yìí. Eré àsá sọ ẹ̀mí nù, eré àsá sọ àpá nù, eré àsá sọ ẹsẹ̀ nù, ọ̀yá kó bẹ̀ sí sáwọgbó ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àti èmi àti gbogbo tí ń ṣe tèmi láí àti láíláí. Ọ̀yá adi a kì í yọ lẹ́nu, a kì í ní lára, a kì í gbógun tì, a kì í dí lọ́wọ́, a kì í dènà, a kì í dènà náà láti mọ̀ ṣe, láti mọ̀ fọ̀hún, láti mọ̀ gbilẹ̀, láti mọ̀ ta nínú ògo. Gbogbo ẹnikẹ́ni agbára yòókù tó bá dọ̀ báyìí nípa ìmọ̀ àti tẹ̀lé, ọ̀yá kó bẹ̀ sí nípa, kó bẹ̀ sí ní ṣègbè. Ọ̀yá láí àti láíláí ní gbogbo ọ̀nà àti èmi àti gbogbo tí ṣe tèmi ṣe tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Ọ̀yá kí ìjẹ́ tí wọ́n bẹ̀ sí ní kíkú oríire àti tí wọ́n bẹ̀ sí dàpọ̀ pẹ̀lú láti mọ bá mi yorùbá, láti mọ gbórúkọ rẹ̀ ga fún gbogbo àwọn àṣeyọrí tó lògo tó ga jùlọ, fún gbogbo àwọn ìgbéga tuntun tó lògo tó bẹ̀ jẹ́ tèmi, fún gbogbo àwọn irinṣẹ́ tuntun ètò ga tó bẹ̀ sí di rírà fún mi sẹ́, àti fún àwọn ilé àyè ńlá tó lògo tó bẹ̀ sí di ní fún mi, gbogbo tí ń ṣe ohun rere ayọ̀ ológo tó bẹ̀ sí tẹ̀lé ní ayé mi, ètò ògo sì mọ jẹ́ tẹ̀lé nígbà gbogbo, àti èmi àti gbogbo àwọn tí ń ṣe tèmi pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá ọbẹ̀ mi mímọ́, ìwọ ló di gbogbo ògo, ìwọ ló di gbogbo yìí, ìwọ kì í pé ògo rẹ, ìwọ kì í fìlẹ̀ fìlẹ̀ gbẹ. Ìdí mo ṣe ké tí mo ṣe gbóhùn sókè lẹ́ẹ̀kan sí bàbá ọbẹ̀ mi mímọ́, àìnípasẹ̀ ìyẹn ọjọ́ méjì tó parí ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni. Ọ̀yá ìyí mo béèrè fún iná mi mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé àjú gbogbo orúkọ lọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ ya fi dì mí ní ọ̀tún àmúrí agbára rẹ sẹ́, àìní ní ọ̀tún ya fi dì mí ní àmúrí ọ̀tún agbára rẹ sẹ́, àìjútà àti wá tó fi dì mí ní àmúrí ọ̀tún agbára rẹ sẹ́ ní gbogbo rẹ̀ lórúkọ Jésù. Àìní rẹ̀ kí tún jẹ́ gbàgbé jẹ́ lọ, kí tún pọ̀ sínú agbára àtúwà lọ, kí tún jẹ́ gbàgbé àtúwà lọ, àì kí tún pọ̀ sínú agbára àtúwà ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà àyà àní ayé mi kó tó àmọ́ fọ̀ lóògùn tó kó tó ẹgbẹ̀rún lóògùn nípa ìyìn àtọ́pẹ́ mi níwájú ẹ̀yà àní kó tó wá ṣí ọkọ̀ ògùn lẹ̀kún fún bó ṣe ṣe lọ. Àní ìyìn ọjọ́ mi tó parí oṣù yàrá kó tó wá mọ́ èmi fọ̀ lóògùn fọ̀ lóògùn lọ ní gbogbo ọ̀nà àkí tó àmọ́ tẹ́ bó ṣe lọ. Ìdí gbogbo kọ́tà mọ́ Jésù bó jẹ́ tèmi lọ, ògo kó sì mọ́ Jésù bó jẹ́ tèrè lọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé wọ́n yọ lọ́nà kan àní wọ́n ìsànà wọn jẹ gbogbo Sátánì àtàríkà àti gbogbo àìbẹ́ni búburú ni èrè àṣàwọ̀gbó lọ́nà méjì àkúbẹ̀ sí sábà yìí, èrè àṣà sọ ẹ̀mí náà àkúbẹ̀ sí sábà yìí. Ibikíbi tí a ti gbé gbúrò mi, àbíkíbi tí a ti gbé gbọ́ nípa mi, àbíkíbi tí a ti gbé rí fara mi sá, àní èrè àṣàwọ̀gbó, èrè àṣàwọ̀gbó lọ́nà méjì àkúbẹ̀ sí sábà yìí, èrè àṣà sọ ẹ̀mí náà, èrè àṣà sọ apá àkúbẹ̀ sí sábà yìí, kí mo sọ wọ́n ṣègbè ní orúkọ Jésù Kristi. Àti èmi àti gbogbo ṣe tèmi láì àti láì ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn nítorí ògo àti ìyìn lógo rẹ̀. Àìnípasẹ̀ ẹ̀yẹ ọjọ́ méjì tó parí oṣù ọ̀yá nígbà gbogbo ní ọjọ́ gbogbo láì àti láíláí, ọ̀yá kájí àkìyọ lẹ́nu, àkìnílára, àkìgbóguntì, àkìrobísí, àkìdítẹ̀mọ́.
Àti ṣe níbi àti dèrè àti dèrè láti ṣe rere. Èyíkéyìí tó bá dọ̀ bẹ́ẹ̀ àrí nípa ìmọ̀ àti àkọ́bẹ̀ sí ní parun àti rẹ̀, nípa ìmọ̀ àti àkọ́bẹ̀ sí ṣègbè nípa ìmọ̀ àti àwọn àti rẹ̀, àrí nípa ìmọ̀ àti rẹ̀ àkọ́bẹ̀ sí gbogbo ẹ̀kọ́ sọ̀rọ̀ ṣègbè láìsí àdúgbò ní ọwọ́ àti láti gbogbo agbára ní orúkọ ti Jésù Kristi. Àdìláì àti láti gbogbo agbára tó fi jọ nípa ìṣe ìyẹn ọjọ́ méjì ní ọ̀yá àti ìmọ̀ gbé ṣe tèmi ọ̀yá ká jẹni tó tinú ògo mọ́lùkọ́ nígbà mọ́lùkọ́ ní ṣe bọ́ ṣe rere ṣe àní ẹ̀rí àyọkọ́ yọkọ́ bẹ̀ jẹ́ tẹ̀lé kọ̀ọ̀kan wa ọ̀yá ní gbogbo rẹ̀ àkíńjẹ tí gbogbo yọmọ bá yọ àti wọn bá mi yin orúkọ lógo tó máa gbórúkọ àti wọn bá kíkó oríire àní gbogbo wákàtí, ní gbogbo àjọ, ní gbogbo àsìkò, ní gbogbo ọjọ́ fún àwọn oríire tuntun, àwọn ìgbéga tuntun, àwọn àṣírí tuntun, àwọn orí, àwọn ìbùkún tuntun, àní àwọn ohun àlùyọ tuntun ní ojoojúmọ́ ní gbogbo èyí tí yóò mọ polongo tuntun bàtà gbẹ́rẹ́ àti lọ bó ṣe polongo èyí tí yóò mú kí ayé mi ó bó ṣe kó tó mọ fi tó bàtà gbẹ́rẹ́ bó ṣe lọ. Olúwa, ní orúkọ Jésù, àjìmídàmú rẹ padà tẹ̀síwájú, àjìmídàmú rẹ padà tẹ̀síwájú, jìmídàmú rẹ padà gbogbo kó sì mọ̀ jẹ́ bó ṣe o ṣe tó kó ètí rí bẹ́ẹ̀ ìwọ ṣe gba gbogbo. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, mo béèrè fún ire rẹ. Ẹ̀ẹ̀kan péré náà ni o, fi ìtara gbà, ẹ̀ẹ̀kan péré náà ni o. Ọlọ́run, mo béèrè fún ire rẹ àti àṣẹ ọ̀rọ̀ rẹ nítorí ìyìn lógo ọjọ́ méjì tó parí oṣù yìí, èyí tó ní jọjọ́ àkọ́kọ́ nínú rẹ̀. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, ìyìn àtọpẹ́ mi kó tó wá sanra jù báyìí lọ nípa gbígba ìyanu ọ̀tun, nípa gbígba ìgbéga ọ̀tun, nípa gbígba oríire ọ̀tun, nípa gbígba ìrànlọ́wọ́ tó lógo tó ga tó tayọ tàn wá ní ọ̀tun ju tàṣẹ wá lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ ni mi ké pè, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú mi, ire rẹ, àṣẹ àtagbára rẹ ni mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ẹ̀mí àwọn wòlíì tó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà àìnípasẹ̀ ìyẹn ọjọ́ méjì tó parí oṣù èyí tó ní jẹ́ àkọ́kọ́ dúró ní bàbá ọbẹ̀ mi mímọ́ ní orúkọ ti Jésù Kristi. Ayé mi yá kó gba ìyanu tó ga tó lógo jùlọ, ayé mi kó kún fún ẹ̀rí rẹ tó lógo tó ga jùlọ, ayé mi kó kún fún ìyìn tó ga tó lógo jùlọ, àìrí ọpẹ́ àti èmi kó tó wá sanra ju tàṣẹ wá bó sanra lọ nípa gbígba ire ayọ̀ ọ̀tun lójoojúmọ́ ju tàṣẹ wá lọ, nípa gbígba ìgbéga ọ̀tun lójoojúmọ́ tàṣẹ wá lọ, nípa gbígba ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ ní ọ̀tun lójoojúmọ́ tàṣẹ wá lọ, nípa gbígba oríire jọ lójoojúmọ́, nípa títí inú ògo nínú gbéga nínú ìṣẹ̀lẹ̀ bùkún bùkún bọ́ sínú bùkún oríire tuntun lójoojúmọ́ ní orúkọ Jésù nígbà gbogbo gbàgbà tó fi jẹ́ lọ́rùn. Àní yẹrẹ bàbá, súre sínú ayé mi, tọ́lágbá sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ ayé mi àkótó kún fún ìyìn àtògo rẹ̀, ìyìn àtọ́pẹ́ mi tí wájú wọ́ lọ́wọ́ àkótó wá san àkótó wá gbòòrò àṣẹ lọ, àìrí ní gbogbo ọ̀nà àkótó àti gbòòrò sọ̀rọ̀ lọ nípa gbígba ìgbéga ìṣelógo oríire àti wá lọ, àìnípa gbígba ìrànlọ́wọ́ tó ga tó lógo àti wá lọ, nípa mímú kí òun rere gbogbo àkótó ọ̀rọ̀ fún láti mọ̀ tẹ̀lé lọ́jọ́ àti wá lọ. Ògo yìí kó sì máa jẹ́ bó jẹ́ òṣìṣẹ́ bàbá tó pé òun gbàdúrà. Ògo ní forúkọ rẹ, ní forúkọ rẹ títí èmi ọmọ tí mo ń gbórúkọ ga ìbàdà mọ̀ tó pọ̀ ti ṣe èyí tó pọ̀ sí ìṣẹ̀wọ̀n sọ̀rọ̀ àgbàsọ ayé mi, ìrẹ́ àtàṣe ó ti fìdí múlẹ̀ ayé mi, ayé mi ti wọnú ògo yìí lọ tó lógo tó tó àìjọ nípasẹ̀ ìyàtọ̀ pé èyí ní ọjọ́ méjì tó parí oṣù tó ní jẹ́ ọjọ́ àkọ́nù rẹ̀. Ògo ní forúkọ, ìyìn ní forúkọ, ògo ní forúkọ, ayé mi gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo, ẹ̀yà mọ̀ gbogbo lọ. Ó ti gba gbogbo ní gbogbo ìrìn àjò oṣù yìí, ó tún ti gba gbogbo ògo ìyẹn ọjọ́ méjì tó parí oṣù yìí, tọ́jọ́ àkọ́kọ́ ni ó tún ti gba gbogbo ògo. Olúwa, ọ̀la dọwọ́ rẹ, àwọn ọjọ́ mẹ́ta tó tún bẹ̀rù oṣù dọwọ́ rẹ àti gbogbo oṣù kẹsàn-án náà ya síwájú àṣù nígbà gbogbo yàtọ̀ mọ̀ gba gbogbo ògo jù bẹ́ẹ̀ lọ bó ṣe gba gbogbo ògo lọ. Ìyẹn lákòótó àmọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀, agbára àtúmọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, ìjọba rẹ, àṣẹ àtúmọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ láti mọ̀ darí ohun gbogbo pátá ayé ẹnì kọ̀ọ̀kan wa kó sì mọ̀ gba ìyanu ọ̀tun lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run òye, ìwọ tó gba gbogbo ògo láti ilẹ̀ wa, àìrí ìwọ lọ́ba tó gba gbogbo ògo láti ìpìlẹ̀ wa, ìwọ lọ́ba tó gba gbogbo ìrìn àjò oṣù, ìwọ náà tún ti gba gbogbo ògo ìyẹn ọjọ́ mẹ́tọ́ pa oṣù tó lè jọjọ́ àkọ́kọ́, ọjọ́ àkọ́kọ́ nínú rẹ̀ tí ń ṣe ọjọ́ tòní. Bàbá, àìní orúkọ Jésù, ẹ̀ tún wọn gba ògo lọ síwájú àsíwájú. Ìyẹn tọ̀lá dọ́wọ́ rẹ̀, ẹ̀ tún wá gba gbogbo ògo ju tòní lọ. Àìní tọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ sí dọ́wọ́ rẹ̀, ìyẹn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ sí dọ́wọ́ rẹ̀, ẹ̀ tún wá gba gbogbo ògo ju tàṣẹ ojú àwọn tòní lọ. Bàbá, àìní wàhálà yàtọ̀ fẹ́ bó sàn, agbára rẹ̀, àṣẹ rẹ̀, ìjọba rẹ̀, ìdè má túbọ̀ sọ̀rọ̀ ìgbóṣù kalẹ̀, àtúbọ̀ dárí gbogbo sí gbogbo nínú orin ìyìn àtọ́pẹ́, àìnínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ àti nínú àdúrà àbátúbọ̀ jẹ́ àtọ̀sọ agbára kalẹ̀. Ẹnì kọ̀ọ̀kan ayé akótó gba ìyanu tó gbólógo ju àti wọn lọ. Ìyẹn àtàwọn táwà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ tó ayé akótó gba ìyanu tó lógo ju àti wọn lọ. Ògo yìí kó tó mọ̀ jẹ́ bùtẹ̀, àtúbọ̀ súre sọ ẹ̀kọ́ bùtẹ̀, àtúbọ̀ bùkún ẹ̀kọ́ bùtẹ̀, àtúbọ̀ ṣàṣìkò ẹ̀kọ́ bùtẹ̀ ẹnì kọ̀ọ̀kan. Àìní nígbà kótó àwọn olùrà ní iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, títóbi, àtúbọ̀ sọ ẹ̀kọ́ bùtẹ̀, àtúbọ̀ dáadùgbò, àtúbọ̀ gbàkójọ gbogbo, àtúbọ̀ dáadùgbò, àtúbọ̀ gbàjọbọ̀, àtúbọ̀ dáadùgbò, àtúbọ̀ gbàjọbọ̀, àtúbọ̀ fìwà láyé ìdá ìmọ̀ rẹ kó tó àmọ́ jògbó ṣe jọ lọ. Ògo yìí kó sì mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀. Ẹnì kọ̀ọ̀kan wa àní àtàwọn àtàwọn àti gbọ́ tí wọ́n àrí akátúbọ̀ ní ẹ̀rí tó lógo tó ga Jùlọ láti mọ ìyàn, láti mọ gbórúkà. Ògo ni fún ọgbọ́n ti ṣe yìí, nítorí pé òun sì tẹ̀síwájú pẹ̀lú agbára láti mọ gba gbogbo láyé àti láláì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣepé àti ọ̀tún ti ṣe inú ayé mi ní ọ̀tún nípasẹ̀ ìyìn ọjọ́ 2 tó parí oṣù tó ní jẹ́ ọjọ́ àkọ́kọ́ nínú rẹ̀. Nítorí pé kí ni gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ìka èdè ayọ̀ ní búburú ni, gbogbo wọn pátá wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kú dànù, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù, wọ́n bẹ̀rẹ̀ sí wọgbó lọ láti lọ mọ ṣègbè síbẹ̀. So kò tún sí ẹ̀rí kankan náà tó tún ní pàtàkì láti dá mi dúró, láti mọ jí mi lọ, láti mọ ṣe rere, láti mọ tànú ògo. Ògo ni fún ọ tó pé ẹ̀rí rere mi àní ọbẹ̀ sí san ju tàwọn lọ́bẹ̀ sí lógo tàti wọn lọ nípa gbígbòòrò nínú ògo, nípa gbígbà àrànlọ́wọ́ tó lògo ìjọba gba ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Ayérayé, mo dá gbogbo yìí padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mẹ́ta lọ́kan, mo dá gbogbo ògo àti padà, mo sọ wípé o ṣé fún gbogbo àṣepé tó lògo tó ga tó lẹ́gbẹ́ tó lọ́wọ́ tí wọ́n ṣùnú ayé mi, fún gbogbo rere tó ga tó lògo tí wọ́n ṣùnú ayé mi, fún àtìlẹ́yìn rẹ tó lẹ́gbẹ́ tó lọ́wọ́ tí wọ́n ṣùnú ayé mi. Bàbá, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, wípé nípasẹ̀ ìyìn ọjọ́ 2 yìí, ayé mi ó tuntun mú wọnú ògo tó ga jù lọ, ẹwà àtògo tó mọ tó bẹ tó mú búyọnú àìsàn tó lọ, àìní gbogbo ilẹ̀kùn rẹ, ògo tó ga tó tún ṣí fún tàti wá lọ, ìrànlọ́wọ́ tó ta tó lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́ tó lójú wọn tó lákàrẹ̀ tó lógo jọ, àní mo tó bẹ̀ sí nígbà tó àti wá lọ ní gbogbo ọ̀nà, àní gbogbo àti ṣe kọ́sọ́mà sí kọ́sọ́mà tó jọ ẹgbẹ́ ẹ̀yọ kan lásán ti jọ ẹgbẹ̀gbẹ̀ kọ́ta, àní wọ́n bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá sẹ́ ní gbogbo ọ̀nà, àní sẹ́ni okòjọ́ àti bẹ̀rẹ̀ fi oore wá bí láti gbogbo wa. Bẹ́ẹ̀ ni àyè tí gbogbo agbá tó fi sọ̀rọ̀ nítorí ògo àti lógo rẹ̀ sẹ́. Bàbá ọbẹ̀ mi bọ́ mọ̀ sọ wípé ṣe tó gbọ́ ti gba gbogbo láyé mi tó bẹ́ẹ̀ débi wípé kíni, àní gbogbo àwọn ìka ìní sátà àtàrí kékeré, wọ́n ti bẹ̀rẹ̀ sí wọgbó lọ, wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣègbè dànù, àní mọ̀ sí ti gbẹ dànù, wọ́n bẹ̀rẹ̀ sí tàjí lójijì, àní mọ̀ bẹ̀rẹ̀ sí nínú àti ilé àtúntò àti gbogbo agbára pátá gbogbo ẹnikẹ́ni yóò àtàgbẹ́ yóò kọ́ta sọ pé òtún fẹ́ jẹ yọ̀dà àbí ogun mìíràn. Ó ṣe bàbá mi mọ́, èyí ni forúkọ rẹ, ó ṣe ọlọ́yẹ, ògo ni forúkọ rẹ, títí ìmọ̀ yìí mọ̀ gbóruga àìmọ̀ ìgbà ọpẹ́. Olúwa gba yìí, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gba yìí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Olúwa ti ṣe o, ọ̀rọ̀ mi já sọpẹ́. Olúwa ti ṣe o, ọ̀rọ̀ mi já sọpẹ́. Títí ayé lèmi yóò máa yin bàbá yẹn lógo fóore gbogbo tó ṣe láyé mi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn nítorí pé kí ni ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa ó ti já sọpẹ́ nípasẹ̀ ìyìn ọjọ́ 2 tó parí oṣù yìí. Nítorí pé Ọlọ́run ti sọ agbára rẹ̀ kalẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí jẹ́rìí ara rẹ̀ ní ọ̀tun nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Kò wá tán síbẹ̀, ó sì tún tẹ̀síwájú lọ́la láti jẹ́rìí agbára rẹ̀ sí ní ọ̀tun nínú ìyìn ọjọ́ 2 tó parí oṣù. Ọjọ́ àkọ́kọ́ ní tòní, ọjọ́ kejì ní tọ̀la. Lẹ́yìn rẹ̀ náà, ó sì tún tẹ̀síwájú nínú ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ìyẹn láti ọ̀túnla lọ. So ó dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó ṣe bẹbẹ nínú ayé mi, nínú ayé rẹ̀, èyí tó sì tún tẹ̀síwájú, tó sì mọ̀ tẹ̀síwájú nígbà gbogbo. Ìjẹ́ pé láti àkókò ìlọ́jú tàti wá lọ, bá ṣe ń wọnú oṣù kẹsàn-án lọ títí láéláé, ọ̀tun ọ̀tun ògo ní ayé wa yóò mọ fọ̀ nínú rẹ̀, ọ̀tun ọ̀tun ògo láyé wa yóò mọ ga sí nínú rẹ̀, yóò sì mọ pọ̀ sí nínú rẹ̀. Ìrẹ́rẹ́ gbogbo ayé ẹnì kọ̀ọ̀kan wa kò tó sí wàhálà àti ìdààmú àti ìnira kankan mọ́ láti mọ wá sí ìmúṣẹ. Gbogbo ògo ìyìn yóò sì mọ jẹ́ tọ́lọ̀ ju bó ṣe jẹ́ tọ́lọ́run. Ayé ọmọ rí wa, bó sì mọ rí ẹwà àtògo àti tóbi Ọlọ́run nínú ayé wa. Ọlọ́run ju tàṣìmá yóò tún mọ dá wa láre, Jésù tàṣìmá yóò tún mọ dá wa láre. Kò sí ìdálẹ́bi kankan fún wa mọ́ láti ibi gbogbo. Bẹ́ẹ̀ ni kò sí ohunkóhun kan èyí tó lè mú wa kúrò nínú ìfẹ́ Ọlọ́run mọ́. Nígbà gbogbo oore ọ̀fẹ́ àtàánú Jésù Kristi yóò mọ̀ tó fún wa, á sì mọ jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nípa agbára rẹ̀ àti ní orúkọ rẹ̀, láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má ṣe gbàgbé ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, òní lọ́jọ́ àkọ́kọ́, ọ̀la ní ọjọ́ kejì, ìyẹn ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹjọ. So tó múra láti yin bàbá yẹn ní ọ̀la ju títí òní lọ. Mo wá gbàgbé pé ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, òun náà ń tẹ̀lé láti ọ̀túnla lọ. So tó múra láti yin bàbá yẹn ju bó ṣe lọ. Má ṣe gbàgbé ohun tọ́lọ́run retí látọ̀dọ̀ rẹ bó ṣe ń bọ̀ wá síwájú láti mọ ìyìn yẹn, òun náà ni ìgbàgbọ́ tó múnádóko, ayọ̀ tó kún dáadáa, ọpẹ́ àtinúwá, kì í ṣe ọpẹ́ orí ahọ́n, kì í ṣe ọpẹ́ ojú, ọpẹ́ àtinúwá àti ìsàlẹ̀ ọkàn wa, ọpẹ́ nínú ìfẹ́, nínú ọkàn òtítọ́, nínú òdodo, nínú ìrẹ̀lẹ̀, kì í ṣe nínú ìgbéraga. Ohun mìíràn tó dàbí rẹ̀ ni pé wo sórí èmi gangan fúnra mi, ìwọ náà rí bí wọ́n ṣe wọ́n ń kọrin, kì í ṣe èmi ṣe gbá kọrin, àánú ni mo rí gbà. So kì í ṣe dandan kó lóhùn orin, bọ́ bá ti lè kọ́ ohun tọ́lọ́run nídìí ni pé àní kọ́ láti inú ọkàn rẹ wá. Ọ̀rọ̀ pé ohun orin wá fi kọrin, orí bẹ́ẹ̀ mi ṣe máa ń kọ́ sí ni, èmi ò fẹ́ mọ̀ bóun yẹn bó ṣe kí ni, àyè tèmi kí ṣe kí ni, kì í sá ti yin Ọlọ́run. Tó ìwọ náà rí pé òun yin Ọlọ́run láti inú ọkàn rẹ wá, ní tó ṣe kókó tọ́lọ́run nídìí yẹn kì í ṣe ohun yẹn. Tó ohun yẹn tó bá dùn déédéé, tí ó bá sì ṣe, tó bá sì rí bákan náà déédéé, ṣùgbọ́n ọkàn tó fi ń kọ́ àti ayọ̀ tó fi ń kọ́ yẹn, ìgbàgbọ́ tó fi ń kọ́ yẹn lọ́lọ́run nílò, kì í ṣe ohun yẹn gangan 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 ní kókó lọ́dọ̀ Ọlọ́run. So ìgbàgbọ́ àti òdodo ní ọmọ lò. Tó yẹ pé òun ni lọ́ba lè kọ́ láti fi wá kọ́ Má wo bí àwọn táwọn yóò mọ̀ sọ nípa ohùn rẹ. Ẹ̀mí àwọn ìgbà tí wọ́n ti fèmí náà ṣe é pé ẹrú ohùn wo leléyìí, èwo ni ti tèmi, sáwọn ni mò ń kọrin fún, tèmi Ọlọ́run ni mò ń kọrin fún. Wọn náà rí i pé Ọlọ́run lọkọrin, kì í sí ìyàn lọkọrin fún. Tó bá ti bọ́ rí pé kò sí kan tó kàn pé táwọn èèyàn mọ̀ sọ pé ohùn rẹ ò ṣe kíní, ò ṣe kíní. Òmíràn tó dàbí rẹ̀ ni pé tó yẹ pé àtẹ̀wọ́ lọ bá lè lò ló gbogbo tó bá jẹ́ pé ijó ni lọ bá lè fi yin Ọlọ́run wò yín, gbogbo ẹ̀, gbogbo tó bá lè lò láti fi yin Ọlọ́run, láti rí i pé nínú ayọ̀ àti ìgbàgbọ́, pẹ̀lú ọkàn kan, pẹ̀lú ìfẹ́, pẹ̀lú òtítọ́ ló ń ṣe kíni o, ló ti lo nǹkan yìí láti fi yin Ọlọ́run. Kì í ṣe nínú ìfẹ́ títara, kì í ṣe nípa sáárì mi, àbí nínú ìgbéraga, àbí nípa ẹ̀tàn, àbí àrékérekè. Tó bá ti ṣe lè wo, ọ̀rọ̀ rẹ ti dayọ̀. So ìyìn ọjọ́ 2 tó parí oṣù yìí, Ọlọ́run yóò ṣe bẹ̀bẹ̀ nínú ayé rẹ, yóò ṣe bẹ̀bẹ̀ nínú ayé mi. Ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù náà bákan náà, ó gbogbo gbà Ọlọ́run yóò sì mọ fàyè wa ẹnìkọ̀ọ̀kan wa dára ìrere tó lógo tó ga jùlọ ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Òmíràn tó tún dàbí rẹ̀, ìjọba ọ̀run. Wo, má fi ìjọba ọ̀run ṣeré o. Mú ọ̀rọ̀ ìjọba ọ̀run ní òkùnkùndùn. Èmi àti àníṣọ ìjọba ọ̀run nù. Ìpadàbọ̀ Jésù Kristi yóò mú ẹni tó lógo dání fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìjẹ́ pé kíni ní ìkẹyìn, àgbọ̀ káàbọ̀ ọmọdọ̀ rere bọ́ sínú ayé Olúwa, kò sì mọ iyán, kò sì mọ iyán fada. Òmíràn tó dàbí rẹ̀ pé nípasẹ̀ rẹ̀, nípasẹ̀ mi, Jésù yóò padà dé sínú ayé, yóò sì ní àdúdùn láti yọ lógo tó pé kíni yóò bá ìgbàgbọ́ láyé padà nípasẹ̀ mi àti ẹ. Ṣùgbọ́n lẹ́yìn kì í ṣe lọ́fẹ̀ẹ́ ni yóò fi wá sí ọ, bí kò sí pé kíni kẹ́ni kọ̀ọ̀kan wa kó múra o. Ẹnìkan gbọ́dọ̀ múra, ẹnìkan gbọ́dọ̀ mọ béèrè fún ọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́ àti ìmísí Ọlọ́run lójoojúmọ́, nítorí pé kíni Sátánì kò gbà. So jẹ́rìí bí dídé Jésù ṣe dé tán yẹn, ìjọba ọ̀run ti dé tán yẹn, Sátánì tún ṣòro sí ju tàtẹ̀yìnwá lọ ni. So ọ̀nà kan ṣoṣo láti lè mọ́ mu kó jìnnà sí èmi àti ẹni pé kíni ká mọ kún fún yín ní ẹ̀mí mímọ́ àtagbára ọ̀tun lójoojúmọ́. Òmíràn tó dàbí ẹni pé sọ ká mọ béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun rẹ̀ dóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi láti mọ sọ wá di mímọ́. Nítorí pé kíni kò sí ẹni tó pé. Àmọ́ nǹkan táwọn ń ṣe táwọn mọ̀ rí pé ó dà tí ó yẹ pé kò sì dá, tó yẹ pé ẹ̀ṣẹ̀ ni. Àwọn kan yẹn Sátánì máa ń lò láti mọ fi kan tó pé àwọn ọmọ. Ṣùgbọ́n tí Ọlọ́run bá ti ń ṣe ìrìbọmi fún wa nínú ẹ̀jẹ̀ Jésù lójoojúmọ́ ni, ìta àmọ́ yẹn, ẹ̀jẹ̀ Jésù yóò mọ̀ sí kíni, yóò mọ̀ gbẹ́jọ́ wa rò láàárín yẹn. Lójú kọ́ sọ nínú ẹsẹ̀ kẹta pé ṣùgbọ́n nínú, bẹ́ẹ̀ sọ, ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí, àwa ju aṣẹ́gun lọ, gẹ́gẹ́ bí àwa ju aṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa. So ẹ̀jẹ̀ rẹ̀ yẹn, òun ní ṣe kíni, yóò mọ̀ gbẹ́jọ́ wa níbi tí àwa ò ti mọ̀ pé a ti ṣe nǹkan tó dáa, táwọn á rí pé nǹkan tó dáa nìyẹn. So tó bá ti ń ṣe ìrìbọmi, èyí tó fi ṣe pé ó ṣe pàtàkì fún ọ, ó ṣe pàtàkì fún ọ láti máa béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó lóore nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ikú àtàjíǹde rẹ̀, ìwàsáyé rẹ̀ àti ìgòkè lọ sọ́run rẹ̀ yóò sì máa gbèjẹ́ mi àti ẹja lójoojúmọ́, yóò máa gbẹ́jọ́ wa nígbà gbogbo, yóò sì máa dá wa láre. Gẹ́gẹ́ bí a ṣe kọ́ nínú ẹsẹ̀ 34 tó sọ pé kíni, ta ni ẹni tí ń dẹ̀bi? Ìhà ṣe Kristi Jésù tí ó kú, kí a sì kí a sá sọ wípé ó ti àjíǹde kúrò nínú òkú, ẹni tí ó sì wà ní ọwọ́ ọ̀tún Ọlọ́run, tí ó jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run alààyè, tó sì ń bẹ̀bẹ̀ fún wa ní ojoojúmọ́. Ní orúkọ Jésù, láì àti láíláí, Jésù yóò túbọ̀ máa bẹ̀bẹ̀ fún wa, kò ní dá wa dá ohunkóhun kan, a sì ní jẹ̀bi lábẹ́ àkóso bó ti wù kó rí. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Nípasẹ̀ ìyìn àtọpẹ́ ọjọ́ 2 yìí, èmi àti ẹnìkọ̀ọ̀kan yín, Ọlọ́run dá wa láre pátápátá, a tún wọnú ògo tuntun, ọ̀gá tó lógo jùlọ, tó lè gbé tó ń lójú wọn. Ní gbogbo ọ̀nà, a bẹ̀rẹ̀ sí ń tayọ, ayé wa kò tó wálẹ̀ mọ́, a kò tó mọ ìdààmú àti kúrò mọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi ń fọhùn nínú ògo. Jésù Kristi, ẹni tí ń bẹ̀bẹ̀ fún èmi àti ẹ lójoojúmọ́ nígbà gbogbo, ó ń tẹ̀síwájú nípa ìṣe ìyìn ọjọ́ 2 tó parí oṣù láti mọ̀ bẹ̀bẹ̀ fún àjùtà tí wá lọ. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, gbogbo àwọn afinisùn, àwọn apenilẹ́jọ́ ni, àwọn adánilẹ́bi ni, wọ́n bẹ̀ sí jẹ̀bi lórí ẹnì kọ̀ọ̀kan wa, àwa sì bẹ̀ sí dẹ̀ǹdà láàrin nígbà tí wọ́n ń wọ sínú ẹ̀wọ̀n gbére lọ, táwa sì wọnú ògo lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo títí láéláé. Gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀, àní nípasẹ̀ Jésù Kristi àti nípa oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run wa rẹ̀, nípasẹ̀ ìyìn ọjọ́ 2 tó parí oṣù tó pé a fi ayọ̀ dídùn yin Ọlọ́run lógo.
Títí láí àti láíláí, a mọ̀ jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ. Nítorí pé kí ni ń pàṣẹ àti jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ. Àìnígbàgbọ́ lọ́jọ́ gbogbo gbogbo ní gbogbo lábẹ́ àkóso bó ti a ó mọ̀ jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ. Ayé wa yóò mọ̀ fọ̀ ní ògo, ìgbéga yóò mọ̀ jẹ́ tiwa ní oríire, ó di ìrọ̀rùn fún láti mọ̀ gbé ṣe ayé wo tó mọ ìkúrò àti ìnira mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ayé rẹ bọ̀bọ̀ ìmọ̀ ní orúkọ ti Jésù Kristi. Mẹ́ta ní ọ̀kan ní orúkọ Jésù Kristi. Èmi ní mọ̀bẹ̀ ní orúkọ Jésù Kristi. A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Ìyẹn àwa táwa níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà fún títí bàtà gbẹ́nu wa títí láwọn ìyá mọ̀ gbórúkọ rẹ̀ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó lògo nínú ayé wa. Ayé wo tó mọ ìdààmú ìkúrò àti òṣì mọ́ títí láyé lògo sì mọ jẹ́ tọ́lọ́run wa rẹ̀. Ìjọba ọ̀run kò ní bọ́ sọ́nà àánú àti òfin láti mọ̀ sí ìjọba ọ̀run náà. Àníṣe ànìkankan rí tiẹ̀ gbà báyìí. Bẹ́ẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, a mọ̀ gbòòrò láti mọ̀ sí ìyẹn ọjọ́ méjì tó parí oṣù ọ̀dà wa yóò sì mọ̀ dára ju àti wa lọ ní gbogbo ọ̀nà ẹ̀yẹ wa yóò mọ̀ fọ́ ní ògo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.